Èṣù kọ́ nìyàn apẹ́lẹ́ tí omi. Sugar boy, sọ fún wọn kí wọ́n gbójú bẹ́ẹ̀, wọ́n fẹ́ mọ̀ dí abájọ o. Sugar boy, you no be their mate. Hey, sugar boy, sugar boy. Òjé, òjé mi ń jẹ wọ́n o. Òjé, òjé mi ń jẹ wọ́n o. Kò lè yé wọn, kò lè yé wọn, kò lè yé wọn. Kò lè yé wọn, kò lè yé wọn, kò lè yé wọn. Òjé, òjé mi ń jẹ wọ́n o. Kò lè yé wọn, kò lè yé wọn, kò lè yé wọn. Kò lè yé wọn, kò lè yé wọn, kò lè yé wọn. Sugar boy, ẹgbẹ́ èṣù kọ́ nìyàn. Omi kànga yìí gbẹ, ẹni yóò wò ṣẹ́jú akàn àpẹẹlẹ tí omi. Sugar boy, sọ fún wọn kí wọ́n gbójú bẹ́ẹ̀, wọ́n fẹ́ mọ̀ dí abájọ o. Sugar boy, you no be their mate. Hey, sugar boy, sugar boy. Òjé, òjé mi ń jẹ wọ́n o. Òjé, òjé mi ń jẹ wọ́n o. Kò lè yé wọn, kò lè yé wọn.
Kí rèé, ẹ wo bàdé woman ìṣá. Ah! Ọmọ Bàkásì mad.
Ọ̀rọ̀ mọ́tò ga o.
Mọ́mí, ẹ pẹ̀lẹ́ mà o.
Ẹ ǹlẹ́ o.
Kí ló ṣe mọ́tò yín?
Mi mọ nǹkan tó ṣe é, kò sí nǹkan tó ṣe láàárọ̀ yìí. Mo gbé jáde ńlé, nǹkan kan ò ṣe.
Báwo mọ́tò ṣe máa act funny nìyẹn? Ọkọ̀ máa dédé break down all of a sudden.
Àbí o, mi mọ o.
Ṣé ẹ ti wá start ẹ̀yìn sí bí a tuntun máa ṣiṣẹ́?
Ẹ kò ṣiṣẹ́ délẹ̀ ni.
Ó kẹ́ mọ̀ kan, ẹ̀yẹn wọlé, ẹ kì í sáré ṣe kó bẹ̀rẹ̀ sí máa lè kẹ́ start. Ó yẹ start ẹ̀. Ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà. Ẹ tún start ẹ̀. Ẹ hold on o. Ó yá, ẹ start ẹ̀ sìn.
Mọ́tò máa ṣiṣẹ́ pọ̀. O ṣé o bàbá mi.
Àwọn kò tọ́pẹ́ mà.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹ gbà mí, mọ́tò má bàjẹ́ o.
Bẹ́ẹ̀ni mà.
Ah, o ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á máa ràn ẹ́ lọ́wọ́ o. O ṣé, mo dúpẹ́, o ṣé gan-an ni.
Ṣẹ́rí mọ́mí, ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Nǹkan tó yẹ kí ọmọlúwàbí ṣe, òun ni mo ṣe fún yín. Kò sójú tó máa rí yín báyìí tó ní lè assist yín.
Ọmọlúàbí ni ẹ́, ó dẹ̀ wo ọmọlúàbí ọ̀hún, inú mi dùn. Ah, ò ní ṣìṣe láyé ẹ̀, o ṣé gan-an ni, mo dúpẹ́. Kí wàá lórúkọ ọmọlúàbí ẹ o?
Mọ́mí, Sugar Boy lórúkọ mi.
Sugar?
Bẹ́ẹ̀ ni, Sugar Boy.
Sugar boy?
Bẹ́ẹ̀ni.
Sugar boy?
Bẹ́ẹ̀ni.
Oníléeṣẹ́ tán ti ṣe ṣúgà ni.
Mọ́mí, ẹ̀ fọ́ nìkan ṣá. Èmi gangan ni Sugar bọ̀bọ̀ tó dùn, ọmọ tó lálálá tó látàn, kànga one, wọ́n máa ń gbọ́n mi, wọ́n lè gbọ́n mi tán.
Ó ga o, a kò wí bẹ́ẹ̀.
Kò sí wàhálà mà.
Ó ga, o ṣé.
Kò sí problem ma.
Mo dúpẹ́ o.
Kò sí problem ma.
O ṣé gan-an ni.
Yes, ma.
Mọ́mì, ẹ má bínú pé mo ń disturb yín o. Ẹ jọ̀ọ́ máa ṣé mo lè gba complimentary card yín mà?
Máa fún ẹ.
Ah, ẹ ṣé mà. Alájà fowó ṣeré.
Ó kàn mí nù.
Alájà fowó ṣeré. Mo ti rí lára yín.
Èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Bí mo ṣe orúkọ yín gan ròyìn, mo ti rí lára yín.
Ó dáa o.
Ok ma, ẹ ṣé gan ma. Yes ma.
Ó dáa, ó ṣé, mo dúpẹ́ o.
Sugar boy, ẹgbẹ́ iṣu kọ́ nìyàn. Omi kànga yìí gbẹ, ẹni yóò wò ṣẹ́jú akàn apẹ́lẹ́ tí omi. Sugar boy.
Ọ̀rẹ́ mi.
Ah, but guy, why you dey do like this? Ibo ló lọ látàárọ̀? Anyways, Lady Láìdé tó máa ń yọ ẹlẹ́nu yẹn, ó ti wá. Ó dẹ̀ dúró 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 dúró, ìgbà tí ò rí ó ti bá tiẹ̀ lọ.
How many times ni mo máa ń sọ fún ẹ pé when you are going out, you go out with your phone? Handset not pay for crying out loud. Eh? Tó bá jẹ́ pé ó wà lọ́wọ́ ẹni nísìnyí, a máa lè control ẹ̀.
Bọ̀ ẹni sọ, kí ni head kẹ̀yìn méjì nù? So ọ̀rọ̀ Láìdé lẹ́yìn sọ, kí ló sórí mi ò kí ń dí pẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn.
Ẹ́ Ìsáwùrù. Ìsáwùrù lọmọ yẹn.
Ṣé yìí ò mọ̀?
Lọ́mọ tó yẹ pé ó ti ripe tán yẹn ní ìsáwùrù.
Thank you very much o. Tí ẹ dúró ná, kí ni problem ẹ náà? Eh? Wake up. Ah, ṣé èèyàn máa ń jẹ́ orúkọ kórúkọ yẹn máa rò ní?
Ẹ̀yin guys, ẹ̀yin sọ fún mi pé mi ò lè mi kàn lè bá irú àwọn girls bẹ́ẹ̀ yẹn deal. Ọmọ yẹn ti kéré ju, child abuse ni àwọn ẹgbẹ́ yàrá ìyá ẹ̀ ni mo bá deal.
Ah.
As in.
Ah. Are you telling me pé ò ní kankan fọmọ yẹn ṣe?
Ó ní fún ní level tó fẹ́. Pé kò fọ́mọ ní nǹkan tó fẹ́.
Èmi sugar boy, èmi kànga wọn lóru girl bẹ́ẹ̀ láyé ọlọ́ọ̀ máa jẹ. Ṣé lè gbàgbé mi? Ṣé nǹkan tí mo fẹ́ kí n mọ̀ ni pé mo ń bọ̀ láti ṣojú nígbà kan tí mo pàdé. Ẹ̀yin guys, àmọ́ baby yẹn set ó tó bá rí bí backyard ẹ̀ ṣe rí.
Baby.
Sórí backyard ẹ̀ lẹ́ẹ̀kan máa pè ní àjà ló lérò, irọ́ ni pẹpẹ ń pa.
Ah, mo fọ́.
Ìwọ fọ́ ni, èmi kọ́ ni. In fact, mo tún ń rún.
Òdẹ̀lẹ̀ méjì.
Ìyá àgbàlagbà ló ń pè ní baby.
Gbẹ́nu ẹ̀ sàn. Òdẹ̀lẹ̀ ṣé kò tó máa ń bí mi lọ́rẹ̀ méjì ni pé tí wọ́n fi máa fọ̀rọ̀ lọ́yìn méjì, orí yín ò kì í pé tó bá sọ ìwà máa sọ bí ìta ni ìyá àgbàlagbà. Tó bá rí ẹni tí mo sọ dùn mí pé torí ẹ̀sìn bẹ́ẹ̀ ni. Tó bá wọn kí wọ́n fọ́, tó wọn kí wọ́n kò sí kan tó kọ̀ bọ̀ tẹ́mi mọ̀ ni pé tí ọwọ́ mi bá tẹ double decker ìyá yẹn já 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 já, gbogbo journey of music ìyá yẹn máa kọ́ mi.
Ah, I don't die.
Dòrè mi fa sọ láti tó akọ̀ tí fún whisky sí ni ọmọ ẹ má wọrí màá já yín.
Kí lórí tí mo ṣe yìí? Orí nǹkan tí mo ṣe.
Ó káwọ́ lórí ààrẹ fún ààrẹ ló káwọ́ lórí.
Mo káwọ́ lérí fún ẹ. Ìwọ ni mo ká lérí fún. O ti guy, you don finish.
Ṣé mo ẹ ṣe gan, ẹ kú ọ̀rẹ́ mi, mo dúpẹ́.
Ẹ́
Ẹ jọ torí ọlọ́, ẹ má fọ̀rọ̀ mi ṣe topic làwọn yìí. Mo máa dìde sí ìbàlọ̀ fresh up torí tirẹ̀ mi. Mo mọ̀ pé èmi jẹ́ wà jobless. Kí wọ́n pé orí ẹ̀ méjì ti dàrú. Ẹ ní ṣe ṣe.
wà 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 sóun ṣe é.
Ṣó ìyá wèrè máa gbé ọ̀rọ̀ dẹ̀ ní ẹni.
Eh? Ah, ṣé ìyá lórí tó ń sọ wípé òun rí baby? Ok, bóyá torí pé ó jẹ́ first time tó rí látẹ̀yìn, torí ẹ̀ ló fi ń pè ní baby. Maybe when next tó bá rí dáadáa láti wájú, á mọ̀ ìpè màmá ni.
Ẹ má bínú, orí mi ti yí.
Ṣúgà, èmi kọ́ ló kúrò ẹ ti yí.
Nonsense tó sọ yẹn.
Ah, ah, ẹ gbà mí o. Ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí ó ti fámójútó, bóyá má ní láti lọ pa àwọn parents ẹ̀ ká mọ ibi tá a máa bọ́ rẹ̀dì.
Àǹtí Mẹ́kúlé.
Kí ló ṣe ẹ́?
Ẹ wò, ẹ lè believe pé mi dúró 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 lọ́dọ̀ bọ̀bọ́ yẹn. Mi ò bá bọ̀bọ́ yẹn lè ń máa lò tó 3 hours, bọ̀bọ́ yẹn ò dé.
Ẹ̀ ṣé nǹkan tó wá ń ṣe ẹ́ nìyẹn? Ò bá dé ti dúró dé náà.
Ó wù mí kí n dúró dè, but mi fẹ́ kẹ́wọ̀n rẹ̀ expect pé bóyá mò ń try láti force ara mi mọ̀.
Ọ̀ ìwé máa wọ ọmọdé yìí, ò ń ṣe kí ni? Wá wò ó, téèyàn bá lọ sọ́jà, iye kí wá rí wọ́jà, ẹni téèyàn bá lọ́jà lèèyàn máa máa wò. Ṣé bọ́bọ́ yẹn ló fẹ́ get? Ẹ kí wá ní tiẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ tó fẹ́ ṣe yẹ̀yẹ́? Ó bá ti dúró dé. Wò ó, tí ọkùnrin bá réjò, tóbìnrin bá réjò, kéèyàn kan ṣáà ti péjò kéjò má sá lọ ni o. Nǹkan tó wà important jù nìyẹn. Tó bá rọ́kùnrin tó like tó toast ẹ̀, kí ni big deal? Wo, àwọn ọkùnrin míì gan lè bóbìnrin sọ̀rọ̀, obìnrin ló máa ń ṣe fún ọ̀nà. Yẹ
Abẹ́rẹ́ rí mi.
ó lè kú o, páàkì ẹ̀ pa ni o.
Ti sú mi.
Ẹ̀ṣẹ́ yẹn ló wá jẹ́ kó fa ojú rẹ̀. Torí pé o láì sugar boy, ó ló jẹ́ kó fa ojú. Má worry, a máa mọ bá ṣe máa ṣe, a máa get ẹ̀, a máa get ẹ̀, má worry.
Ẹ sure? Ah, mo trust yín. Hey, my sister.
A máa ṣe oníranù. Ṣé nǹkan tó wá jẹ́ kó máa ronú nìyẹn?
Lójú àlá. Àwọn yìí.
Àǹtí mi, kí ló wà lè bí pa mí?
Ó burú. Ó jẹun bọ̀ lọ́hùn.
Mo ní mo ò bá yẹn níṣe, mo jẹ́ ṣé ọ̀rẹ́ ló máa fún mi lóúnjẹ.
Ẹ ti bá kọ́ra dé.
Ẹ jọ, kí ló wà nílé jọ?
Ebi ò sóúnjẹ, mo dúró kó dé ni.
Sugar boy. Ẹgbẹ́ iṣu kọ́ nìyàn. Omi kànga yìí gbẹ. Ẹni yóò wò ṣẹ́jú akàn apẹ́lẹ́ tí omi. Sugar boy. Sọ fún
Yémusẹ́ ẹ̀ ń kí ẹ káàárọ̀, ẹ jọ ibi sẹ́yìn lọ kẹ́ ń pa níbi tí dédé ojú. Ẹ má ti ń láàgùn dédé foundation rẹ kó kálẹ̀ resistance foundation ẹ ti ń lo eyelashes. Yémi ẹ ṣe ẹ̀ ń bọ́ sọ̀rọ̀ dán, ẹ ṣe gbígbọ́ ṣe sọ wọn ẹgbọ̀rún sọ yémi òdà kan bá gbọ́ mo ti mọ ọrùn ẹ ṣe o. Ẹ jọ ibi iṣẹ́ ti ṣe kọ̀kọ́ rẹ àbí ibi ìporun ẹ dáná rẹ. Rẹ bá sínú méje jẹjẹ kí n gbòòṣẹ́ mọ̀ sọ fún ibi ń pa mi.
Mo mọ̀ mo tí mo fọ ibi mi lọ yẹn ẹ kàn ẹ ṣé wẹ́lì bẹ́ẹ̀lì náà mi fọ ìbò sí mi lọ àfọ̀njẹ alájẹnù tí fún nọ̀rọ̀.
Ẹ jọ Yémusẹ́ kíkọ́ mi ibi iṣẹ́ mi lọ. Ẹ jọ kẹ́ sọ ẹ jọ ṣé owó wà ní orí bẹ́ẹ̀dì àbí wọ́n ti fi sábẹ́ pílò yẹn ló bá sọ ẹ jọ.
Wo Musẹ́ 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 ẹ̀ẹ́mẹ́ lórí ń pè ẹ́.
Ẹ ẹ ẹ mo sọ fún ẹ mẹ́ta ń rà ẹ mẹ́ta ń rà.
Wo mi o, má bọ́jà jẹun mi o, ọ̀rọ̀ náà já o, jọ torí ọlọ́ọ̀bí mi náà yẹn ò ní bọ̀.
Fóònù ẹ má mi rígì.
Má bọ́jà jẹ fún mi kì í sóòrìn náà. Ẹ lè ṣúgà bọ̀ yìí. Ìjọ́jọ́ mò ń wá náà yìí. Mò ń wá, má bínú. Mò ń bọ̀ nísàlẹ̀ náà yìí.
Yémusẹ́ ọ̀rọ̀ ní sọ́kalẹ̀ ẹ̀ dá.
Kiri. Ẹ jẹ́ má di oṣù bọ̀ èmi jáde. Ibi mi náà yẹn ó ṣe pàtàkì wọ́n mi.
Ní owó rẹ̀ mú sáré bẹ́ẹ̀ kílò kan wọ́n ní mo oúnjẹ mi lọ.
Irọ́ owó kọ́.
Ẹ bẹ́ẹ̀ tún pé ṣúgà bọ̀ ẹ rí kírísítà náà lọ.
Ọmọ mi gẹ́gẹ́gẹ́. Ṣé wọ́n pé yẹ́lẹ̀ lè máa ṣe máa wọ̀ ni? Ah, baby, ó kàn máa fọ́ mi lórí ṣáyé.
Ó ṣe jálọ jálọ.
Mo kú, mo gbé, mo dáhùn. Ah, baby, oya oya, baby mi, baby mi.
Jẹ́ ká máa lọ.
Yémusẹ́ ẹ ṣé ṣúgà bọ̀ èrè ọmọ náà ń pè ní kírísítà náà rè ó ń rí ṣúgà bọ̀ ẹ̀ẹ́ ṣúgà bọ̀ dáàbò rẹ̀ mo ń rojú ẹ̀ mẹ́rin ajútẹ̀lẹ̀ mò ń bọ̀. Yémusẹ́ what about you? What about you? Yémusẹ́.
Ah, ó ṣé ọmọ mi, wàláì ó máa ń fọ́ fún ẹ. Yéé.
Hey! Hey, wait! Ah, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Ìwọ ni Christian náà dán. Ah, má wọ̀ ní síbi sọ̀fọ̀ mo dáàbò rẹ̀, mi tún dáàbò rẹ̀, Ìjẹ̀bú dáàbò rẹ̀, mo dáàbò rẹ̀, ai, dáàbò rẹ̀. Irun ojú rẹ̀ mẹ́rin ajú tẹnu ìrọ̀, what an insult. Ah, bá mi, ọ̀nà ọ̀run rẹ̀ rè ṣé ò rí ẹni náà pè ní bébì, bébì rè nẹ bébì ńlẹ̀, kó tó sọ fún òun bébì, èsù problem, alọ́ rẹ̀ wà padà wà bá mi. Kọ́mọ òun jẹ́ lè fún mi, ọmọ rẹ̀ tó ẹ̀ rè pé ẹni bébì, èsù problem.
Àjálẹ̀ onílé mo tiẹ̀ lórí bámúbámú.
Mo ṣe mí jọ ọmọ gẹ́gẹ́ tèmi èmi o mo ṣe. Ẹ jọ ibi sí Yẹmi ti rí fóònù. Ẹ fóònù owó iyebíye ń rán ọmọ ẹbí ṣe.
Bá mo fóònù mi gbà ó lè lọ́ọ̀kà.
Yẹmi ẹ jọ Yẹmusẹ ẹ jẹ́ kí n béèrè question bẹ́ẹ̀ ti rí fóònù rẹ̀ fóònù rẹ̀ náà ẹ̀ ṣé wọ́n sọ fún fóònù yẹn wọ́n nígboro kọ́nìyàn lọ slọ́tì kó lábẹ́rẹ́ 100,000 ta o. At the end of the day ẹ tó sọ ẹ sì ohun irun àwọn àjẹ nílé ẹ kó lára fóònù ẹ jọ bẹ́ẹ̀ ti rí fóònù.
Baby boy mi èrè àwọn mi.
Ayé mi ẹ dá padà ẹ má tàn mí. Dédé owó ṣọ́ọ̀bù wọn ti la kó jọ dédé rè jẹ́ sọ́fọ̀ káwọn máa pín ẹ̀ lọ́tún kọ́ máa pín ẹ̀ ní tẹ́sí sọ́fọ̀ ẹ wàá deliver ọjà ẹ wàá kó fóònù ẹ ṣe kiri ẹ sọ́fọ̀ ẹ lára ẹ fowó lára fóònù ẹ ń pàrọ̀ sọ́fọ̀ baby boy àbí sugar boy àbí ọmọ náà ń pè ní Christian wà níjọ́ yẹn. Èmi ìjẹun àárọ̀ mi ìjẹ tọ̀sán ẹ dẹ́ mọ sọ́fọ̀ bá mi sọ́fọ̀ kẹ́ máa fi ibi pa mi náà ti lọ.
Èmi Àpìnkẹ́ fowó ra fóònù yìí ẹ ṣe mi.
Ẹ ẹ
Ṣé òrọ́ ọmọ ìwọ yẹn?
ẹ
Kó o bá ń gbọ́ bu owó.
ibu owó.
Burúkú owó náà rẹ̀. Yes. Ah, ò náwó fún mi.
Ẹ
Ó fọ kí mi rájà rí ṣọ́ọ̀bù mi. Kò dẹ́ ní ṣọ́ọ̀bù báyìí. Ṣọ́ọ̀bù dẹ́ mo fọ bó sí iye musẹ́ ti ro owó ètò yìí. Wọ́n èdè ṣọ́ọ̀bù mi lẹ́nu ijọ́ mẹ́ta.
bí ìdè ṣọ́ọ̀bù ẹ
Ah, ó ti kún dẹ́nu lẹ́mlẹ́mlẹ́mlẹ́m.
Òtún sọ mí fọ òun máa ra mọ́tò fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ kiri máa fi máa supply ọjà.
Yéè, ọmọ ara mọ̀tò rún ẹ. Ara náà fún mi, ara náà fún mi sọfọ yé mi, yé mi rè jẹ́ sọfọ mo mọ̀ dáadáa, yé mi rè jẹ́ sọfọ ibi oyin bá ti mú kọ́ ẹ̀ òun rẹ̀ máa ń gbé àwọn sí ibi rẹ̀ bá ti mú sọfọ ewu tútù ẹ̀ òun ra dàbà yẹn máa ń bá sí ibi rẹ̀ jẹ́ sọfọ tán èsì òun rẹ̀ ìgbín àbí kán ti ń pè àwọn kíni ibi rẹ̀ máa ń ka sí mo mọ̀ sọfọ wọ́n gbọ́dọ̀ máa abájọ ẹ̀rẹ́ ń jẹ́ lọ́dọ̀ ọmọdé ẹjọ ẹ̀jẹ̀ ká nẹ́ ẹ̀ kán ti ń pè strike d ẹ̀jẹ̀ ká deal strike látọ̀lá lọ báyà jí ní 7:30 màá ti jí ní aago 5:30 sí 6:30 màá tètè jí màá wẹ̀ màá dára ṣaka màá tẹ́ pẹ́fù màá ṣe roll on dídára màá máa gbọ́n oyin kẹ̀ẹ́ máa gbé mi ó dọ̀dọ̀ bọ̀bọ̀ yẹn. Tó sọ pé adọ́hùn bẹ́ẹ̀ fún yẹn 400,000 àfi mi 250 a ṣe baby to mama. Káyọ̀jú rẹ̀ ẹ̀.
Èmi àpọ́n ẹ̀rẹ̀ yín.
Ẹ lè pọn mi lọ.
Kí mi pọ́n ẹ lọ ibo? Ṣé o máa fẹsẹ̀ wọlé kúrúrú lọ́hùn? Ọjà ìbá fi pọ́n ẹ dán, ṣé o máa tú, ṣé o máa tú borobo, ṣé o máa fẹ̀yìn gbálẹ̀? Mi máa jó bá mi lójú jẹ lọ́hùn.
Ẹ jẹ ká lọ ẹ mọ̀ sọ fọ ẹ ẹsẹ̀ ní ilé mọ ọpọ̀n bí ẹ wá sí Àyìndé kò sẹ́ni tó lè mọ ọpọ̀n bí ọlọ́mọ kó wá rí ẹgbẹ̀ mi lọ ẹ má jẹ́ kẹsẹ̀ mi jábọ̀ ẹ lè pọ̀n mi.
Ó ti já.
Ọ̀rọ̀ yẹn ti yé mi, ọ̀rọ̀ yẹn ti yé mi yẹ babúsẹ̀ òkúṣẹ nọ́rọ̀ ọ̀run o ò ti rí bí ayé aya rẹ̀ dé ẹ wò bí bá mi bóun láyé bóun bá lè àtì èmi àṣekiri màá àtì o èmi ọkùnrin mi dá dúró o màá àtì ṣẹ́yìn látòní lọ. Màá jẹ́ kẹ́mọ̀ sọ fọ kún ẹ jẹ́ òun lé mo ti lé ẹni máa gùn o kún ẹ bọ́ síta mo ti lé ẹni máa gùn ṣẹ́rí ẹni bá lé ẹni máa gùn ọmọ ṣúgà bò ìbọn bá yẹ bẹ̀rẹ̀ sí kọ́ ni kúkúrú kú. O ṣe máa kọ́ yẹn o. O máa kọ́ abẹ́ wa kọ́ náà akọ́ náà ọ̀rọ̀ akọ́ náà sàn. Mo ṣe máa ẹ sọ̀rọ̀ ṣúgà bọ̀ yẹn kó bá yọ dúdú bẹ́ẹ̀.
Gbẹ̀rún gbẹgbẹ̀rún ló ń jáde èsì wọn máa ṣe.
Láti ẹni lọ màá ti rí bá mi ẹ ò bàjẹ́ kẹ́mọ̀ sọ fún èmi rí bá mi bí sílẹ̀ kó ẹ sọ fún ẹ bẹ́ẹ̀ sí mi ẹ jọ ọmọ ẹ bó ṣe rí ní orúkọ yẹn gan ejú tì wẹ̀ ọmọ kékeré ọmọ inú ẹ o bẹ̀rẹ̀ sí bá lè sọ fún bí idẹ o bá lè máa lù mo ṣe rí yẹn bẹ́ẹ̀ ṣe ń ṣe ọ̀nà ìṣẹ́ ń gbégbà.
Wo mi ara rẹ̀ ń tẹ̀ ẹ́.
Ara rẹ̀.
Ṣé òró fọ mi rè ẹni jọ sí? De wá kí bọ́ yẹn wà bẹ́ẹ̀. Ṣé o bọ́ ìta ṣé o ṣàpá gẹ́gẹ́gẹ́gẹ́ ṣé o fẹ́ nà bọ́ ní máa nà káfọ́wọ́ mọ wọ́wọ́ gbé ọwọ́ báyìí wá ìwé ìrọ̀mọ́ yẹn. Ayẹyẹyẹyẹyẹ ṣé o máa mú fóònù wá ìwé kó máa pa àwọn eriwo wọlé wọn á nú ẹ bọ́ ní fọ́.
Ẹ wo ẹ jẹ́ kó fóònù kó sọ́wọ́ káwọn ọmọ eriwo kọ́kọ́ lè èmi náà pé ara àbà sọ́fọ́ kọ́ máa bọ̀ kẹ́ ẹ gbọ́ sọ́fọ́ ó wo ó kú pi ẹ jẹ́ kó bọ́ sọ́fọ́ bóun àtúndé bẹ́ẹ̀ ń máa fojú rẹ̀ dájú tẹni ìrọ̀wọ́ kélé náà tán èmi èso wa èmi ọmọ olókòsá àti ọmọ olùsọ̀lá olùkọ́ bẹ̀rẹ̀ ọmọ mẹ́mẹ́ èsì rẹ̀ má ṣe. Ẹ lọ́ máa pàdé ara rẹ̀ nígboro ọmọ lórí burúkú ọmọ rẹ̀ tún ẹjọ́ bó ṣe ń ṣe ìnà kódà ó sọ fọ ìdẹ bọ́ sórí Ó sàn òun tún dédé bẹ̀ ṣe òun rí pọ́nkiri òun rí pọ́nkiri yọrùn ẹ òun rí káwọ̀ ṣìrùn ẹ ó ti yé mi.
Màgùn kọ́. Wàá sọ Kékeré. Ó sàn ó sàn. Ó alátúnṣe rọmọ ẹ̀. Wọ́n rí kankan.
Ẹ wò ó rè ṣe kókó bẹ́ẹ̀ ṣó ń jẹ́ mi ti rẹ́dì.
Ṣètò alájẹnu olè Bàṣà òun olè bí ìbára ṣe bóòrò oúnjẹ náà nìyẹn kóra kú níbẹ̀ ẹnì kọ́ bọ́ọ̀nù lé olóòṣì irúkirú ẹni bí ni náà jọ wọ́n ẹsẹ̀ ni ẹ máa yà mí.
Mi máa ti jẹun mi ní jẹun.
Olóòṣì wọ́n lè rí káàbọ̀ gbà náà mi. Kò bá ti pẹ́jù náà ṣe máa kẹ́rù ní kí máa kú jáde níbẹ̀. Hello baby mi, ṣé o wà?
Mo wà òkè baby mi. Inú room ni mo wà, ọkàn mi ò lélẹ̀ àtọ̀. Mo kàn ń ronú ẹ̀ ni.
Mo ti sọ̀rọ̀ ẹ̀fọ́ ìfẹ́ láàrin èmi àti ẹ̀, ó kọjá òye àwọn ènìyàn ẹ̀ wò ó, ṣó mọ nǹkan?
Kí nìyẹn?
Ṣòrí kí n bá ti rí ẹ láàrin ìṣẹ́jú kan wáyé mi, ṣáárá mi máa máa ṣe gìsìgìsì. Ẹ lè yé mi mọ́.
Á jẹ́ pé bákan náà ló ṣe ń ṣe mí nìyẹn.
Ebùrù nìyẹn. Ẹ hello, wo baby mi, wò dẹ́ ṣe fóònù ìró fún mi o. Owó ẹ̀ máa rókè o, wàá máa rí jẹ́, wàá máa rí mú o. Ọmọ aráyé máa béèrè wọn fìrọ̀ ọwọ́ rẹ̀ o. Wàá máa lọ re, wàá máa bọ̀ rè. Gbogbo ìdáwọlé rẹ̀ ṣó máa máa yọrí sí rere. Wò ṣe gan-an ni mo dúpẹ́ o. Àwùjọ mi lójú.
Mo sì máa ra ìtọ́jú yẹn lọ fún ẹ.
Ẹ lóòótọ́ ebùrú wo mọ nǹkan ṣá. Wo mo ti sọ̀rọ̀ fẹ́ kó mú mi lọ lọ́dọ̀ àwọn èèyàn rẹ o. Kakúkú lọ mọ wọn kan mọ́ mi kí n dẹ́ kó wálé dédé ram sọ̀wé kúrò ń bẹ̀ náà. Ẹ ebùrú nìyẹn ó dáa. Fóònù ẹ̀ ó dáa, ṣó ń já kérékéré yàtọ̀ sí paná pírí mi ló tẹ̀lé. Ah, mo sẹ́ wàá gbànú lé.
Sùúrù náà. Ní
Láìdé, take it easy now. Wọ́n bó ṣe bínú tó kàn walk out bẹ́ẹ̀ yẹn, kí ló dé?
Sister mi, bọ̀tẹ́ fọ́nìṣà, ẹ gbọ́ nǹkan tí idiot yẹn bá yín sọ ni. Ẹ ó ní pẹ́pẹ́sẹ́ o, òun like mi o, pẹ́yìn lòun like. Ṣó ya wèrè ni? Wọ́n ní ẹgbẹ́ ẹyẹ báyìí lẹ́yẹ ń wọ́tọ̀ náà.
Okun ò kí ń hó ooru káwá ruru. Wọ́n lè ṣe sọ bẹ́ẹ̀ ni, wàá dé ní sùúrù. Wàá dé calm down, yóò mí pé kò kàn sọ̀rọ̀ just like that.
Wait, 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 mi ò wá interested mọ́. I'm not interested.
Láìdé! Wo, mo dẹ̀ láì bó ṣe wá ṣe yìí, bó ṣe bọ́lẹ̀ yìí, ó fi hàn pọ́mọlúàbí ni. Because yes, seriously now, wo, ṣé kí n sọ fún ẹ, àwọn obìnrin wà tó máa ń toast ọkùnrin, kò ń ṣe big deal. Ó láìkẹ́ ló dẹ̀ sọ fún ẹ pé òun fẹ́ fẹ́ ẹ, kò sí nǹkan tó wrong nínú ẹ̀ now.
Èmi ò torí àbúrò yín wá bá yín, mi torí àbúrò yín wá sísàlẹ̀. Torí ẹ̀yin gangan lèmi ṣe wá. Mo fẹ́ gba nọ́mbà yín, ṣe understand?
Ok, nọ́mbà ti tiẹ̀.
Nọ́mbà àbúrò yín báwo? Nọ́mbà tẹ̀yin lèmi fẹ́ gbà.
Èmi kọ́ lèmi like, àbúrò mi ló like tó fẹ́ date ẹ̀.
Kò sí wèrè, àbúrò yín like mi, mi dẹ̀ like ẹ̀yin, so kí ló wà ń bẹ̀?
Ah, tí o fẹ́ gba nọ́mbà tèmi?
Ẹ jẹ́ kí n gba nọ́mbà yín kájọ. Mo gbádùn gbogbo package, gbogbo potato yín, mo kó yín jẹ.
Ok.
Ẹ nà, mo kó yín jẹ, mo káyé jẹ.
Ah, ó ti yé mi.
Dọ̀tun, seriously, ṣé o rí pé Sugar Boy ti ń yàwèrè ṣá?
Ju bá ṣe rò lọ.
Tí ẹ sọ fún mi náà, ìgbádùn wo ló ń rí lára àwọn ìyá yẹn?
Tí o bá sì gbádùn bẹ́ẹ̀, mo rí reason tó ti máa tẹ̀lé àwọn ìyá yẹn. Àwọn ìyá yẹn ń sanwó ni.
Tá bá tiẹ̀ wà ní owó tí Sugar Boy ń rí lọ́dọ̀ àwọn woman yẹn, ó ti di ojú ẹ̀, ó ti fọ́ etí ẹ̀. Jọ, ṣé àwọn ìyá tó kú má kú yẹn, amọ̀nà ọ̀run má lọ, ṣé àwọn ò mọ̀ yìí pé nǹkan táwọn ń ṣe ò dáa ni ṣá?
Guy, jẹ́ kí n sọ ọ̀kan fún ẹ. Torí ilé ayé tá a wà ń sìn, kò séèyàn tó rán ara wọn mọ́ rárá. Everybody kàn ṣe nǹkan tó yẹ pé ó pay ẹ̀ ni. Tó ti yẹ.
So disgusting. Kí n tiẹ̀ lajú mi, kí n sùn, kí n wá lajú mi, kí n kàn rọra bára mi lórí ìyá kan. Sórí tí n bá gbà lẹ́sẹ̀, ibẹ̀ ló máa gbà wọnú sáré.
But Jide, come to think of it, ìwọ ò fi pé nǹkan tí Sugar Boy ṣe yẹn, ìwọ ò fi pé ó make sense? Yeah, ó make sense. Tó o bá make sense, ó at least ó ń pawó sápò ẹ̀, ó make ẹ̀. Unlike àwa tó yẹ pé I never chop ni wá, àwọn ọmọ kéékèèké làwa ń kó kiri. Táwọn yẹn bá tún wá sí, a tún máa owó tá a máa fi rà kan, a tún máa wá owó lọ́tùn lósì, a máa ṣe owó ni. Àwa tá a ti ní nǹkan kan, a máa náwó, a máa ṣe. Ṣé you understand? Sórí bí mi ṣe wà yìí, èmi tiẹ̀ ti ń fún nǹkan tí Sugar Boy ṣe, èmi ti ń fún ní second thought o. Ẹ now, ah, because mo fẹ́ dúró sójú kan. I no wan be like this anymore. Ah, I don tire.
Ah, ẹ ti ọ̀rọ̀ yín ti yé mi. Ó dàbí pé mo máa kúrò nílé fún yín because mi ìkànnlé lajú mi níjọ́ kan gbà báyìí kí n rí mọ̀mísí mi lábẹ́ yín.
Wá, wetin dey do you? Why you dey curse me? Èmi àti grandma àbúrò àpò ti ya wèrè. Yeah, èpè ló ń ṣẹ́ fún mi now. Ah, kí ni grandma ẹni tó fẹ́ offer mi? Ọ̀gá, go sleep jọ.
Wo, má worry, nǹkan tẹ́mi ń gbájúmọ̀ yìí tèmi ni. Tó bá jẹ́ pé nǹkan yẹn ló fẹ́ máa ṣe, ìwọ àti Sugar Boy ẹ lọ pàdé àpòpọ̀ kẹjọ máa ṣe, ẹ máa rírí níbẹ̀.
Ọ̀gá, fi mí lẹ́jọ́.
Abẹ́gì.
Sugar boy.
Ọmọ ẹni bá dáa káwé, ó dùn ọbọ, ó dùn yàtọ̀. Ó yẹ kórúkọ máa ròyìn o. Orúkọ ẹni pa lára ẹ̀, Sugar Boy tó ń jẹ́ ó hàn. Ó ga.
Ṣé rí, èmi kúrò lé ẹni tó máa sọ̀rọ̀ tí wọ́n ní bá bẹ́ẹ̀. Ẹ understand mi? Ṣé rí bí ṣe wà yìí, nǹkan táwọn èèyàn ṣe máa ń kú lé mi lórí ni pé wọ́n máa ń fọ́ fún mi ni, wọ́n mọ̀ pé confam Sugar Boy ni mí, Sugar Boy one, kànga one. Ah, wọ́n máa ń lá mi, ọmọ tó lálá tó látàn ni mí.
Lọ́wọ́ tí mo wà ní ká ti ṣe kẹ́ni, mo ta kan sí ẹ lọ́rùn.
Ah, kò sí wèrè
Màá fi gba ara mi, màá fi bá ẹ jẹ́.
Mo fọ́ oyè.
Màá tún wá ṣe kẹ́ni, màá tún wá fowó bá ẹ jẹ́.
Orí ìyá mi ẹlẹ́kọ̀ọ́ àgẹ́gẹ́ wàhálà bèbí màá ṣó yín. Ah, ẹ gbà pé Sugar Boy ló bá yín sọ̀rọ̀. Máa jẹ potato yìí bá ẹ sọ pé kí ló dé. Bébí ẹ fọ́ nìkan ṣá. Ṣẹ́rí tara yẹn, mi ò bá yín jiyàn. Ikọ́ tó bá àwọn èèyàn nìkan fara mi ṣe. Ẹ̀yin lẹ́ni mí mẹ́mí mo níyìn. Àmọ́ ṣẹ́rí tówó yẹn, baby, ẹ dá padà wo bàbá Ìjẹ̀bú ni. Ah, ẹ má gbé yẹn fún mi mọ́. Èmi Sugar Boy kànga one, èmi máa fowó bá yín jẹ́ ni, baby.
Màá náwó fún yín, màá rí pàkéjì, màá tún yín ṣe confam. Tó pé táwọn bá rí yín tàbí máa fọ́ fún yín pé yé. Èmi máa ẹ mọ̀ ibi tí bá ṣàṣẹ yín tán báyìí wà láìta láwọn máa rí pé à mo kú mo gbé mo dáhùn làwọn ẹ̀ máa sọ.
Tiẹ̀ yàtọ̀, ó yàtọ̀ sí tọkọ mi. Ọkọ mi, ọ̀rọ̀ kan ṣoṣo ló máa tẹnu mọ́. Alórí ń dùn ún o, ọrùn ń dùn ún o, òun gbàwẹ̀ o, òun ṣe gbá o, òun ṣàwo o. À, bọ̀bọ̀ mi, mo gbádùn ẹ̀.
Aláìfọ́ nìgò. Ibi iṣẹ́ ìmọ̀ ẹ̀ tẹ́ ń bá deal, sugar boy lẹ́ ń bá deal o. Bíbí mo kọjá àfiwé, ń fìyàn wé mi. Mo yàtọ̀, mo dá dúró níbi ṣe wà. Tí bá gbára fún yín lè, màá tún gbára mi fún yín lọ́la. Ṣẹ́yìn náà bá ẹ débẹ̀ rí pé rere lolúwa rí i. Ọjọ́ wo ni Aláàjì àbíkí ọjọ́ wo lọ́ ti dún gbogbo bẹ̀? Tractor níbi tí bá roko bẹ̀rẹ̀ báyìí, wọ́n máa fọ́ ni o.
Mo gbádùn ẹ̀. Ó là, ó jẹ́, ó tẹ̀ sójú ẹ̀,
Yéé!
ó tún gbẹnu sí i.
Ọmọ tó lálá tó látàn, ọmọ tó gbọ́n gbọ́n, ọmọ tó gbọ́n tó bébì. Tí mo tún ṣe ń rí àbí ká tún ṣe ẹ̀kọ́ sí i.
Rárá, má jẹ́ ká ṣẹ̀ka sí i, jẹ́ kí n máa gbé lọ báyìí. Tó bá ti lọ rólẹ̀ o, ṣáà jẹ́ kí n máa lọ.
Ká tún sáré gbé nǹkan sí nǹkan.
Ó máa dẹrùn, ó dẹrùn o, ẹ́ ẹrù ni, ẹrù ni,
Mo léwu lẹ́sàlẹ̀, mo tún lówó lọ́wọ́.
ẹrù ọkọ̀ yẹn lẹ́fọ̀ọ́.
Ìkó tó fi máa ń sàmì nìyẹn. Mo léwu sàlẹ̀, mo lówó lọ́wọ́.
Àwọn gbádùn ẹ̀ mórí bẹ́ẹ̀.
So, mo hope pé I really enjoy it.
I know. Sugar boy.
Yes, baby.
Oh. Sugar boy tó ń pè é yẹn ló ń jẹ́ o.
Yes,
Ah, you're so sweet. Kí ló dé tó fẹ́ pa mí ni? Mo rò pé mo ti ṣe nǹkan like that in recent times tó dùn tó yẹn.
really?
You were just going on and on and on and at a point mo rò pé bọ́bọ́ yìí máa pa mí. Bọ́bọ́ yìí máa pa mí.
Ṣé mo kan, mo fẹ́ jẹ́ kẹ́ máa mọ̀ pé èmi ò dẹrùn, ẹja ńlá ni mí.
I know. Ah,
Ẹnu ò ṣe é, ẹnu ò ṣe é o. Ariwo kọ́ ni music o.
ariwo kọ́ o.
Empty barrel ló máa ń pariwo.
Ah, ìgbà tí mo dẹ̀ kọ́kọ́ rí ẹ̀, mo ń rò pé really?
Ariwo. Mo mọ̀ pé olóyìnbó máa sọ don't judge a book by its cover.
Ah!
Nǹkan tó wà nílẹ̀ lélẹ́yìí o.
Oh, bad!
Confirm the cassava gidi ni o.
Mo rò pé mo máa dákú àti point ni. Ó dẹ̀ wá sọ̀dá. That was sweet. Ah, oh bad gan.
So,
Anyways, kò sí problem. Abájọ tó o like àbúrò mi, o like nǹkan tó ká ọwọ́ dáadáa bí.
kí lẹ̀ ń sọ yìí, sugar pie? Àbúrò yín báwo? Kí ló fẹ́ fàbúrò yín ṣe? Child abuse ni ẹ mẹ́rin.
Eh?
Mi kì í ṣòro àwọn ọmọ pínrín síbẹ̀ yẹn.
Eh?
Àwọn ìyá aláìyá ẹbí ẹ̀yìn báyìí ni máa ń ṣe.
Ṣé àbúrò mi tó ti bàlágà yẹn ni child abuse?
No, ẹ̀yin imagine sí pẹ̀lú cassava mi bẹ́ẹ̀ ṣe ṣe yín tí wàá lọ ṣe fún un, ó máa kú ni nà.
You're so funny. Ah, oh gosh.
Ó máa kú ni, ajá ń ṣe ọmọdé, àṣọ.
Ó tọ́ ni, ó tọ́ ni. I know, I didn't say I like big cassava. Para.
Ah, confirm.
Oh, enjoy cassava. Well, ó ti rẹ̀ mí, I need to go and relax. Mo need AC yẹn, mo máa tán ni. Mo wá bọ́ gbogbo ẹ̀, mo wá spread ẹ̀.
Ah, in fact, ah, no, in fact, ẹni.
Ó ti ṣe kí ni?
Ah, mo mọ̀ ẹni jẹ.
Mo fẹ́ lọ recuperate. O ṣe sílẹ̀.
Baby, baby. Mwah, mwah.
O ṣe darling. Take care. Bye.
I'll come and pick you.
Oh.
Oríṣiríṣi, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé, ló ń ṣẹlẹ̀ láyé. Ayé ń dógó lọ, ọmọ èèyàn fúnra. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Ayé ń dógó lọ, ọmọ èèyàn fúnra. Afẹ́ wọn góòlù láì mọ góòlù. Afẹ́jẹsẹ́ ìlú láì mọ̀fin ìlú. Àgbẹ̀ tó roko tó retí.
Ah, iṣẹ́ ńlá, ẹja tó dùn. Ọmọ ìyálà ìyá wọn ṣúgà bẹ̀ wọ́n máa kú kànga kan. Ah, ìyálà ìyá yẹn máa gbọ́n ẹ̀ nígbọ̀n tán.
Sugar boy, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé.
Àǹtí Tóyìn, ṣe rí pé onídọ̀tí, oníranù lẹ́yìn yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kí lẹ la ẹnu fún? Kí lẹ la ẹnu fún? Nígbà tí mo bẹ̀ yín, Mo ní kẹ́ ẹ tẹ̀lé mi lọ sọ́dọ̀ bọ̀bọ́ yẹn kẹ́ lọ bá mi bẹ̀. Ẹ́ ẹ̀yin wá gba ẹ̀yìn yọ, ẹ wá lọ gba bọ̀bọ́ yẹn mọ́ mi lọ́wọ́.
Irú ọ̀rọ̀ wo ni gbogbo ètò sọ lẹ́nu yìí? Jọ́ torí Ọlọ́run, kí lẹ̀ bí mi? Ó ní kí n lọ bẹ́ẹ̀ Báyọ̀ sọ̀rọ̀, kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Sugar Boy kò fẹ́ ẹ. Mo dẹ̀ dé bẹ́ẹ̀, Sugar Boy dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ káyé jẹ bó ṣe kọ́kọ́ ráyé báyìí, ó bẹ̀rẹ̀ sí ṣe kí ni, ó bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ni. Kò tiẹ̀ wá rí tiẹ̀ rò mọ́ àti ẹ̀rí tiẹ̀ sọ mọ́. Mi ò lè resist ẹ̀. Mo dẹ̀ èmi náà lè fàyà gbà ṣé mo ti kí ló dé? Ó lè ń pariwo lé mi lórí.
Ẹ gbọ́rọ̀ burúkú tẹ̀ ń sọ lẹ́nu yín. Ọkọ àbúrò yín for that matter. Ọkọ àbúrò yín ẹ lè fọwọ́ kọ́fọ̀ ojú yín. Ẹ wá ní kó ṣe ó ṣe kinní kan, ó kò yín jẹ, ó ṣe gbá kan. Aláìlójútì ni yín. Ọlọ́run dẹ̀ máa dá fún yín. Ọlọ́run máa dá fún yín. Ṣé ti gbẹ̀yìn àǹtí rádaràda òṣì yìí?
Láìdé kò tí ì fẹ́, bọ́bọ́ yẹn ti dùn jù, Sugar Boy. Ó tiẹ̀ mọ̀ kankan ọlọ́mọ yìí.
Ẹ gbà, ṣé ti gbọ́?
Number two. Ṣe bọ̀bọ̀ yìí ló ṣe ní adúrú mọ́tò yìí pọ́sítọ̀ lélẹ́yìí. Another one lélẹ̀.
Three.
Toyota Sienna. Ọ̀rẹ́ mi, ó dá mi lójú wípé èèyàn kan tó fẹ́ ṣàánú fún ló máa lélẹ̀. Ẹ kò easy na, ọ̀rẹ́ mi. Ṣé street yẹn kọ́ làwọn méjì yìí náà jọ wà nínú Bàtà ti jẹ tán o, kò bàtà ti tán o, mi kò sówó tí máa fi rà mí o.
Àtàyà o. Ṣé ẹ ti wá rí sìn pé mo ti ṣẹ́gun poverty big time?
A ó ṣe.
Ah, Big time.
Ó ṣe, ó ṣe.
Bọ̀bọ̀ yẹn arrive, ó ti arrive, ọ̀rẹ́ mi.
Ó ṣe. Ó ṣe,
Ṣẹ́rí ikọ̀ tẹ̀ ń rí kékeré leléyìí o, kàsàkàsà yìí ń bọ̀ lọ́nà. Ó ní mini estate kan tí mo ṣẹ̀ṣẹ̀ ń ṣe lọ́wọ́. Ẹ̀yin ọ̀rẹ́, tí bá máa parí ilé yìí, ah, tẹ bá débẹ̀, ẹ máa kí ajé kò kalẹ̀ ni.
Ẹ bọ̀, má bínú o, mini estate ṣé ìyẹn tún le ju ibi ìbàyìí lọ ni?
Kí là ń sọ? Ṣé kó máa gègé sẹ́yìn ni? Ilé ìṣe bí ilé ẹ̀yọ̀ kan lélẹ̀, àní mini estate.
Àwùjọ ni o.
Ní òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni.
Má bínú o, ìyá ni o pé sórí tí ìyá bá ti pọ̀ jù, ó máa ń rí format memory èèyàn ní gbogbo medulla mi, kò sí kankan medulla mi mọ́.
Ọwọ́ yìí fọ̀rọ̀
Má bínú, ìyá ni wo, colour ti tán, colour ti lọ, gbogbo nǹkan tó wò létí mi yìí, Romania ni o. Aago tó wà lọ́wọ́ ẹ̀hún kọ́ ló ní o, 250. Ok, olórí 250 náà tà.
mẹ́jọ.
So ebe mi sọ fake ní fílà tó kéde fake lòun náà. Ẹ jọ, torí Ọlọ́run, kọ̀kọ́ àwa méjèèjì yìí kó wa lọ sétí omi, kó wá kó wa bó ṣe máa ń pa ẹja. Jọ, torí Ọlọ́run, ìyá yìí ti pọ̀ jù.
Ee, bẹ́ẹ̀ ni o, ó pọ̀.
Owó oòrùn ni, oòrùn mi, oòrùn ti pa wèrè sílé ayé mi lára. Ọ̀kadà ní ọ̀kadà. Ẹ jẹ́ ká make estate, ọ̀rẹ́ ẹ má gbàgbé àjọjẹ ní kinní kan, àjọjẹ káàkiri ni, má fi
Bẹ́ẹ̀ ni.
Ẹni sùúrù, ẹni sùúrù.
wọlé.
Mi ò fẹ́ understand nǹkan tẹ́ ń sọ. Kí ni as in pé kí n kó yín lọ síbi tó ti ń pẹja? As in kò yé mi, mi ń ṣàpẹja.
Ẹ àní kò kọ́ wa bó ṣe máa ń pa ẹja, bí wọ́n ṣe make ẹ jẹ́ ká.
Ẹ bó ṣe ń pẹja, ìgbà ń pẹja.
Ẹ̀yin ọ̀rẹ́, má stress ara yín jù. Kò sí ìkọ̀kọ̀ tí mò ń ṣe, Ọlọ́run ni.
Ọlọ́run ní kí ni?
Ẹ má máa fọlọ́ kẹwọ́ jọ òdòdó fẹ́ máa fọlọ́ kẹwọ́ fún wa.
Ọlọ́run ní kí ni?
Orí mélòó ni wọ́n ṣe?
Àmọ́
Orí kankan ló ní ni wọ́n lórí kan, òun lórí kan, èmi náà lórí kan. Kọ́ wa bó ṣe ẹ.
Dọ̀tun, àmọ́ bó ṣe ń lọ, ṣé o mọ bó ṣe ń lọ ni?
Báwo ló ṣe ń lọ?
Àwọn ọmọ mi ẹ̀ ló ń sanwó gbogbo nǹkan tó ń rí yìí.
Dọ̀tun, Jídé, mi lè gbà ẹ́ fún yín o. Kí ni ìtumọ̀ pé mọ̀ èmi? Ebi ti kọjá àwọn tí ìyá kan máa kó, tí ìyá kan máa kó fẹ́ mi. Sugar boy one, kànga one. Wọ́n máa gbọ́n títí wọ́n lè gbọ́n tán. Ẹ gbàgbé pé ìṣẹ̀lẹ̀ kémi ṣe lè fowó kẹ̀kẹ́ pé ṣe understand.
Ọ̀rẹ́ mi, ajé sọ̀kalẹ̀ síbi mi ní parọ́ fún ẹ, ìwò ṣàṣàánú ayé mi jọ.
Má wọ, má wọ, ṣó mọ̀ kan.
Àwọn gbogbo àwọn ọmọge ti fi mí pa tọ̀, ọmọ kíkẹ́ yẹn wò kò tiẹ̀ fẹ́ rí mi kò mi ò ní ṣe ọmọ yẹn máa fọ́ mi lẹ́nu gan ni.
Ìwà àti ọmọ kíkẹ́ ṣe mọ̀ kan. Máa fọlá tọ́ yín láàárín, má wọ̀ iṣẹ́ mọ̀ nǹkan báyìí now. Mo fẹ́ ká wọ̀ gbòòrò lọ, ká tó wọ̀ gbòòrò, mo fẹ́ kọ́ mọ̀ pé tí o Sugar boy ti di àti di ọmọ. A máa paint town red. Yàrá ìyá ọmọ kú ni.
Àṣé máa wọnú pọ́sítọ̀ láyé.
Ọmọ kú ni. Alẹ́ wọlé sẹ̀ yàrá ìyá.
Wọlé sẹ́yìn, jẹ́ kí n fi tẹ̀síwájú. Ṣe ọ̀rẹ́ mi àbí kí n fò máa lọ, jẹ́ kí mi wá, jẹ́ kí mi lọ sókè. Ó yá, ẹ ó yá, máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Mi ò wọnú pọ́sítọ̀ rí.
Sugar boy, ẹgbẹ́ iṣu kọ́ nìyàn. Omi kànga yìí gbẹ, ẹni yóò wò ṣẹ́jú akàn apẹ́lẹ́ tí omi. Sugar Fún wọn kí wọ́n gbójú ń bẹ̀. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ooo.
Yes, my baby. Looking good.
Thank you, darling.
As always.
Thank you.
Can I have a sip?
All right.
Oh, baby.
Darling. You're right.
You're not looking bad.
Nice dress.
Thank you. Smell good.
Thank you. I'm blushing. Dele, please, what is happening here? Mo kàn ní kí n dress up kí n wá bí báyìí. Mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀, já mi sí náà, àbí?
Àwa náà ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ bí o. Bó kàn ní káwa náà múra ká máa mọ̀ bí, but I smell something big is going to happen tonight.
And you guys, relax now. Ṣebí mo invite yín wá síbí báyìí. So relax. Just cool your mind. You see all the suspense. You're gonna get to know soon.
Délé, ṣé mo pé èèyàn wà ní kò dáa kó máa fi wá sí suspense. Sọ fún wa kí ló ń ṣẹlẹ̀, já wa sí náà.
You mean you want to know now?
Yeah.
Okay, I'm gonna hint you, but just little. Ẹ mọ̀ ọ̀rẹ́ mi, Sugar Boy. You know my friend, Sugar Boy.
The same Sugar Boy.
Yeah. My friend has hit it big.
What? Are you serious?
You mean when I say big, I mean capital BIG. You see tonight.
Yeah.
You're gonna rock this party.
Sugar Boy! Sugar Boy! Come here. Sugar Boy.
This is Ghana. Congratulations. I'm happy for you.
Like, you guys are happy to see you. Sugar Boy.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ bíbá? Because mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ bí.
Ẹ wà surprise, right?
Gidi gan, ó yà mí lẹ́nu gidi gan. Because ó yà mí lẹ́nu gidi gan because mi mọ nǹkan tí wọ́n ti máa ń fa orí lẹ́yìn olórí. Orí mi ló wà bẹ́ẹ̀ yẹn, o lè ti fa lórí mi sìn. In fact, o ti gé orí mi lẹ́yìn mi. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Mi ìmọ̀ nǹkan tí girlfriend mi ṣe ń bí báyìí. Tèmi tí mo ní girlfriend tí mi ò sí ń bí, kí ló ṣẹlẹ̀?
Àtàyà o. Ṣé mo kọ́ ẹ̀yàn rẹ̀? Ẹ má fún wa yín ní hypertension because mo kò jókòó, mo rò pé it does not make any sense. Báwo la ṣe máa organize surprise party tó máa wá di pé àmàdá máa ṣayé? Mo fẹ́ kí party yẹn jẹ́ tiwantiwa. Mo lè rí ọ̀rẹ́ mi o, tí ìbá ṣe mi ò fẹ́ jẹ́ kí n jáwé ẹgbẹ́ ni.
Wéré ni wọ́n bàbá ìmẹ̀ ẹ̀ wéré ní ẹjọ́. Burúkú wà ní ọwọ́ ẹ̀. Sugar, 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 sugar boy.
Come, come, come to daddy, come to daddy. Turn around, turn around. Oh, ṣe this way. Oya, let's go. Do something. Yeah, sugar boy, sugar boy. Bro, you slay.
Before me, na me.
Na only you.
Na only me.
For this life.
Sugar boy.
Na only you. Sugar.
Yé! Wọ́n fẹ́ kú lálẹ́ yìí. Ṣẹ́rí, ẹ̀yin babes, mo fẹ́ tẹ yín sáfẹ́fẹ́ burúkú ni.
Sugar.
Something big has just happened to me. You understand? Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ṣe oore ńlá kan fún mi ni. God just did a wonderful thing in my life. Mo dẹ̀ máa jẹ́ òpònú tí báyìí pé mi lè celebrate orí yẹn because orí yẹn tóbi gan, mi dẹ̀ lè fọwọ́ bo orí yẹn mọ́lẹ̀. Ṣé bí mi ní já yín sórí yẹn sìn o? After tá a bá ti ṣe party yìí tán, máa já yín.
Wọ́n ti já wa sí mẹ́rin. Nǹkan tá a wá ṣe nígbà yìí, a ti mọ̀ already.
Ah ah ah, òjòrò tiwa bíbẹ̀, òjòrò tiwa bíbẹ̀ yìí o. Ah ah, Délé, ayé ẹ̀, ayé ẹ̀, woodpecker ni bọ̀bọ̀ yìí, ayé ẹ̀. Ah, láì láì, ah, kò sí o DJ.
Ọ̀yà ṣáná sí.
Má bínú. Orí yẹn ni ò jẹ́ ráyè wá lánàá. Má bínú. Nígbà gbé bọ̀ tí bí ọ̀lọ́ ní nǹkan ẹ̀. Ó títí tí yóò ṣù mọ̀ bọ́ wá gbé bọ̀. Ń dì fún ọ. Dákun, dákun, my dear.
Hello? Ó ní sí oríire. Ogun ní bọ́mọ lórí ọmọ òkèèrè ìrókù ẹ̀dùn ní dẹ́rù pọ̀ pàtàkì.
Alájí, Alájí, Alájí.
Ọkọ̀tì, ìwọ kọ́ọ̀tì, bá mi ó kùn kíní kan bá ń pe wèrè olórí burúkú.
Ẹni tí ń wà mí.
Sọ́gbọ́n tó wí.
N bó ní kabúkabú yín ni. Tí máa wà yín.
Tí máa wà mí ni.
Aláàjì rẹ̀ wá ń ṣe wí. Kò jẹ́ ṣe.
Masuru. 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 Masuru.
Náà. Aláàjì.
Do ọjẹ́rú ni.
Ìjẹ́rú. Ẹ̀wẹ̀ ìdí ẹnu mi ni.
Tó bá ń gbọ́ jẹ́jẹ́ lógo, ìwọ ní pèpè ọlọ́nkọ ló ní kọ́ ọgọ̀, ọkọ̀ mọ́mọ́ gò. Masuru, oní kapukapu tí ń wà yá rẹ̀. Sọ ọmọ mi ní wíwà. Ẹ̀yin ìyá wa, ẹ wò ó, ṣé rí bẹ́ẹ̀ yẹn bá jó ṣọ̀kí níwájú Jackson, ọkọ̀ lẹ́tà síyà ni o.
Bẹ́ẹ̀ ni, torí gòmí ló fẹ́ dálẹ̀.
Sọ pé wọ́n lọ́jọ́ kọjá fóònù wa. Ìyá Mansuru. Ìyá Mansuru.
Aláàjì, Aláàjì, Aláàjì.
Ìyá Mansuru.
Má yọrọ ẹ lẹ́nu, má wulẹ̀ da rẹ̀ láàmú. Tó ò lè ṣe ní í ṣe, ìwọ ò lè ṣe díẹ̀ kan lọ. Òun ṣe méjì, ọ̀sẹ̀ mẹ́ta, mẹ́rin, márùn-ún. Ó ń gbà tí ẹ ṣe ní kí ló wá fẹ́ parẹ́ fún? Má parẹ́.
Sọgbọ́n tí yẹ wí.
Wọ́n ní kó ní káàbù.
Nàgẹ́ni nígbà tí èmi ṣe.
Tó dáàbò wáyé.
Ọ̀dààbò.
Ó dáàbò wọn rẹ̀.
Ọ̀dààbò kárí ọmọ ènìyàn gbọ́wọ́lẹ̀ tó ọ̀bà tẹ̀ ní làákàyè rárá, ó yẹ kó o ní fún yọ kan. Èèyàn ń rún ìyá rẹ̀, ìyá rẹ̀ ní lọ ẹ̀mẹ́fà, ń lọ ẹ̀méje, láti pé èèyàn gbèrò lọ gbèrò bọ̀. Ṣé dírẹ́fà lèmi? Ọ̀sìn ìsọ̀pọ̀ ní káàbù náà ni wòbí. Ikú Dìsẹ́mbà ìdíyẹ lónìí o. Ikú iléyà àwọn àgbò ní ẹni. Ìwọ dókítà bá sọ fún ọ pé sàá wèrè nìyí o, kí ló bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀? Oògùn wọn nílò tí ìfì ní jájá lóbi.
Tí ẹ bá sọ pé òun ṣì èrè èdè Yíbò, ó ṣì èrè ṣì èrè tẹ bá wádìí ẹ̀ dáadáa, ọmọ alálùbáríkà ni. Aláàjì, ẹ máa ní sùúrù, ọ̀fẹ́ lọkọ̀ ọ̀run ọlọ́mọjà lọ́ba yẹn fọkàn ara yín balẹ̀ o.
Níwọ̀ tí mo pé wọ́n lọ́wọ́ ẹ̀kọ́ sàkéǹde tèmi.
Ẹ bá pẹ́ tẹ́ bá ti ń bínú ìpàkọ́lẹ̀ tí máa ń làágùn, Aláàjì, ẹ máa ní sùúrù ẹ̀ tí Owó yín débẹ̀.
Owó mi débẹ̀. Kò sí wàhálà, mo gbàtọ̀ mi fọlọ́run.
Ẹni tọ́lọ́ fẹ́ síbi lọ́fà mi. Aláàjì.
Ẹ má lè yẹn fi abẹ́ jóná, mo fi abẹ́ jóná lórí ẹ̀. Olórí ibú wèrè ẹ̀mí jòsì ká lẹ́nu. Ọ ṣiṣẹ́ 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 bí pàtó fẹ́ kú. Mo jẹ́ pé kú làlá lórí burúkú gbé wáyé. Ẹ pọn mi sí kò ní kú.
Aláàjì, ní tí mo fi ní ẹ̀wọ̀n
Tó bá pè mí lálàájì ògùn ọ̀pọ̀ ẹnu mẹ́gbẹ̀mí Gánà bíi.
Ẹ̀yin girls, ṣé ẹ fi pé kí Délé bá wa sọ fún wọn? Because tá bá bá wọn sọ̀rọ̀, ó lè look like an insult or something.
Kí lè sọ kí ni? Kí ni reason tá a ṣe wá bí báyìí? No, Délé ò ní sọ anything. Reason tá a ṣe wá bí báyìí ní ká sọ̀rọ̀, àdẹ̀ ní láti sọ.
Mo fi pé wọ́n wà closer.
Ẹ gbàgbé. Ẹ ṣáà ẹ forget about it.
Yes, ma.
Alpha.
Nah, Délé, what's up?
Ah! Oh baby! Yeah! Oh baby! Kí ló dé tẹ tò lẹ́ ẹ tò wá báyìí ní wàrò mẹ́ta?
You guys, àwọn ọmọ yìí wọ́n bá mi sọ̀rọ̀ kankan.
Wetin?
Ó dẹ̀ feel the heart mi gan. Mo really ro gan ni. That is the reason why I invited them here to come and say it by themselves. Kọ́ wá fẹnu àwọn sọ nǹkan tó ṣẹlẹ̀ gan.
Kí ló dé tó jẹ́ pé you guys yìí, you are full of surprises now? Ṣé wọ́n sọ fún mi pé òun bọ̀ níbi ilé ni?
Actually, baby, nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Tó bá lè sọ̀rọ̀, máa fọwọ́ yánrí, máa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. If I may ask you guys, ẹ̀yin mélòó lẹ jọ ń gbé bíbá ìtẹ́lẹ̀?
Of course, nínú ẹ̀fọ́ àwọn mẹ́rin lájọ́ sọ̀rọ̀ ẹ̀ náà. Aláyé àti Jídé àti èmi àti Ṣúgà bàbá mẹ́rin yẹn.
Àti Sugar.
Yes.
Tí bá lè béèrè dáadáa, ibo ni Sugar Boy yẹn wà sìn?
Irú question wo lélẹ̀?
Àtàyà.
Anyway, tó bá tún fẹ́ gbọ́ again, ọmọ ọlọ́mọ ti yá mà.
Ti yá mà big time.
Ṣe you understand? Ọmọdé ti move out. Ayé ò parẹ́ mẹ́.
Ó ti yá mà. Ṣọ́rọ̀ dẹ̀ ní tẹ́ ń sọ yẹn. Kí lẹ́yìn wá ṣe? Ẹ jẹ́ rò pé something is wrong.
Going wrong.
No, I don't think so. I don't think so.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé the same business kọ́ ni àti Sugar Boy jọ ń ṣe ni?
Of course, company kan náà la mẹ́rin wa.
So why tó fi jẹ́ pé òun nìkan ló hammer tó move out, ẹ̀yin tó kù ẹ̀ hammer, ẹ̀ wà ní the same position tẹ wà, ẹ̀yin ẹ̀ ṣe hammer bóun náà ṣe hammer kẹtẹ̀lé kẹ́kọ́ kúrò?
No, the girl is funny. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, kò sí nǹkan kan, time ẹ̀ ló tó, àsìkò ẹ̀ ló tó.
Jọjọjọjọjọjọ, ah ah, gbogbo yín ṣe sùn tẹjọ kọrí síbi kan náà nà wọ́n yí síbi ẹ̀ yíra yín sàn. Kí ni problem ẹ̀ náà? Wẹ́ mo béèrè fóònù, ò lè ra fóònù. Kó fún mi lówó cream, ò lè fún mi. Kó fún mi lówó orun, ò lè fún mi. Ó lè fẹ́ fẹ́ big girl. Kí ni gbogbo rubbish yẹn? Jọ, torí Ọlọ́run o, mi ò sí ní sùúrù lérè, Ọlọ́run ṣògo ni mo wà o.
Ẹ wo, wọ́n tiẹ̀ ṣe ń bá yín sọ ni, tó bá yá ń sìn, a máa kó gágárà, a máa bá ti wa lọ.
Ó ti ń gbéná wojú mi nìyẹn o.
Whatever.
Wáyé kó ń gbéná wojú ẹ, ìwà ẹ ò dáa. Wáyé tó sì lè ọ̀rọ̀ phone, ordinary phone fún girlfriend ẹ.
Mr. Preacher, jọ, ṣó yọ̀ wọlé? Ṣó yẹ kí ìwọ máa gbowó lọ́wọ́ èmi, àbí ìwọ ló yẹ kó máa fún èmi lówó torí òun preach fẹ́ lómi nsìn?
So ìwọ náà ń gbowó lọ́wọ́ girlfriend ẹ.
No, yes, no.
Ẹ wo, ìfẹ́ tá a ní sí yín ló jẹ́ ká máa sọ gbogbo eléyìí fún yín, because àwọn ò lè stay in this for long, cause ó máa yá ǹsìn, ẹ máa lóbìnrin kan, ẹ gold digger ní o, kìíní kan kò ready àti bá yín jẹ̀yà, kò sẹ́ni tó máa máa forí rọ̀. Ẹ jẹ́ tètè pé Sugar Boy kẹ́ sóhun tọmọkùnrin sùn, kẹ́ ní kó já yín sí bó ṣe ń lọ, because àwa sọ ti wá fún yín o. Tó bá wù yín kẹ́ ronú, tó bá wù yín kẹ́ má ronú, kò sí wàhálà.
Babes, ẹ já lọ.
Oh baby.
Good day.
Baby, ẹ wò ni mo ti sọ fún ẹ, ẹ já ara yín bóun kẹ já ara yín, bóun kẹ má já ara yín, mi ti lọ.
Baby.
Ah, mo gbé àwọn ọmọ yóò wojú mi rí láyé.
Wá jókòó. Wá jókòó, wá jókòó, wá jókòó. Àní wá jókòó, ọ̀rọ̀ ló délẹ̀.
Mi jókòó, ọmọ yóò wojú mi rí láyé.
Ṣé mo pé bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ látàárọ̀, mi ò dá sí yín. Èmi ti kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yìí, mo dẹ̀ ti jókòó, mo ti ronú dáadáa dáadáa. So wetin we go do now, na him I no know.
Ẹ bọ̀, kí tí mo fẹ́ bèrè nísìnyí ni pé ṣé Sugar Boy ṣógun wo ni?
Alaye, àtòṣògùn owó àti kò ṣògùn owó, the fact remains that Sugar Boy has left us. We were four, now we're three. So we have to think.
Ah guys, mẹ́wàá ń ṣe wá. You don't get it. Mẹ́wàá ń ṣe wá, ayé ń ṣe wá o. Ayé ń ṣe mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní. Ah.
Ọmọ agoama, forget, leave me, agoama.
Ọgbẹ́.
Dúdú, ṣé ìwọ ò lérò pé bóyá ká lọ bá Sugar Boy?
Alaye, eh? We go talk for inside.
Oríṣiríṣi oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Ayé ń dọ́gbọ́n lọ, ọmọ èèyàn fúnra. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé.
Béèrè bí ìjà. Àǹtí Tóyìn má ti gba bọ̀bọ́ ẹ̀ lọ́wọ́ mi máa rí. Ẹ wo sister mi pẹ̀lú Sugar Boy. Wọ́n máa ń kiss. Àǹtí mi ò mọ̀ pé odò tó bá fojú rénà, ó máa ń gbéyàn lọ. Nǹkan tí màá ṣe, mi ní gbà, mi ní gbà ni.
Ẹni tó fàbẹ́rẹ́ ṣiṣẹ́ yóò fàbẹ́rẹ́ jiyàn.
Kí ló ń ṣẹlẹ̀?
Ṣé o lè believe pé orí 4 hours láwà tí ó fi wọ inú bedroom lọ? Àdúrà kí o sọ pé o ti sùn ni mò ń gbà tó bá jáde.
Ṣé ti wá rẹ̀ ẹ́ ní ọ̀lẹ?
Irú ìbéèrè wo nìyẹn? Mo sọ fún ẹ pé àdúrà kéèyàn sọ pé òun ò ṣe mọ́ ni mò ń gbà. O tún wá ń béèrè JAMB question lọ́wọ́ mi.
Wo, màá pè é padà, jẹ́ kí èmi náà attend sí tèmi níbí. Okay, all right.
Ó ló fẹ́ rí mi lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé kò le?
A kò le rárá mà. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé ó ti tójọ́ 3 tí mo ti máa ń wo yín. Even gan mo máa ń lọ sí ṣọ́ọ̀pù yín. Tí mi ní nǹkan tí mo fẹ́ rà, but mo máa ẹ̀yin ni mo máa wá wò. Àwọn nǹkan kan wà lọ́kàn mi tí mo fẹ́ express feelings mi fún yín ni. Ṣé rí ìṣesí yín, èrè yín, bẹ́ẹ̀ ṣe máa ń múra, ìṣesí yín, ó máa ń really dá mi lọ́rùn gan ni. Nǹkan tí mo wá fẹ́ sọ ni pé mo fẹ́ jẹ́ kí èmi àti yín kájọ máa run things, kájọ.
Omi nẹ̀ ọ̀rọ̀ tó sọ yìí.
Bẹ́ẹ̀ ni màá.
Omi nẹ̀ gangan.
Ẹ ń wo tí age mà.
Ah, ẹ má wo age rárá o, age is just a number. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò sóhun tuntun lábẹ́ ọ̀run, ayé ń ṣerú ẹ̀.
Sórí ibi tí ó sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Fún mi lè mí ní tí mo padà bọ̀ sí.
Ah, no problem ma. Àmọ́ àwọn bí èmi ní tìkẹ̀ ẹ bá lè lo 20 minutes. Ẹ ń tẹ́sẹ̀ bá ń dùn ló ń ṣe lákàlàkàtà lẹ́fẹ̀ẹ́ lọ. Èmi ti ṣe lákàlàkàtà lábẹ́ mi wá. Ẹ káàbọ̀ fún wa.
Túnjí, mo fẹ́ kó bá mi dì pẹ̀lú boy gidigidi, seriously, òun ni mò ń sọ. Bá mi dì pẹ̀lú ẹ̀.
Bros, bros, yeah, bros, ẹ ní sùúrù náà. Ẹgbẹ́ ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Ṣé o rò pé mi jẹ́ àwọn oníranù, àwọn ìyá 70, 60 tó máa ń fẹ́ ọmọ 30? Èmi ò ń ṣerú ẹ̀.
Ẹjọ́ mi mọ̀ mọ́ mi mọ̀ mọ́.
Orí ẹ̀ ò pé, orí ìyá tó dàgbà tó báyìí, òun kọ́ ẹnu fẹ́ sí i. Àkọ́bí wọn ó bí ẹ lọ́mọ, orí ẹ̀ ò dá. Oníwọ́ kíní burúkú yìí, oníranù. Màmá bọ́ ṣe máa ń ṣe ní ẹja rẹ̀, àti rírun wọn rí dáadáa. Eléyìí tó ṣe nísìnyí, wọ́n máa járe kọ́gbọ́n fún un. Ẹ ká wọlé lọ.
Oríṣiríṣi, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé, ló ń ṣẹlẹ̀ láyé. Ayé ń dọ́gbọ́n lọ.
Kiri alára kan ó ti rí o.
I just love this. It's so nice. Ah.
My babies.
Hey, honey.
My baby, baby.
Hey, sugar boy.
Ojú yìí ló ń sọ̀rọ̀ ẹ̀. Ọmọ, iṣẹ́ torí sugar boy náà lè ṣe ṣe gbogbo ilé. Ọlọ́run máa jẹ́ kẹ́ ẹ pa mí. Ṣé wàá rí? Ó ní reason tí mo ṣe pè mẹ́ẹ̀ẹ́ta wá síbí báyìí. Because this is the first time tẹ́yìn mẹ́ẹ̀ẹ́ta máa meet. Mi ìdẹ̀ ní fẹ́ kí ló máa gbọ́n kan ta pé bóyá sugar boy kan ó ń jẹ ṣẹ́yìn kan bí ó ń jẹ ṣẹ́yìn kan bí báyẹn máa gbọ́ lẹ́yìn. Èmi ò ń ṣàwó má jà gbọ́ o. Ṣé ẹ gbọ́ mi bẹ́yẹn? Kan ti bá ṣe máa jẹ́ kí n mọ̀ pé confirm mo ṣe ni. Láti apá ọ̀tún mi bí báyìí, Sisi Tóyìn ló wà níbí. Ṣé wàá rí láàárín yẹn? Ìyá Músẹ̀ ló wà níbẹ̀.
Mo ṣe di kùkùkù.
Lórí orúkọ wo nìyẹn?
Ṣé wàá rí eégún láti kẹ́yìn ìgbàlẹ̀? Ah, alájà Fowóṣeré tó máa ń fi gbogbo ara ṣeré. Ah, orúkọ wọn ni Madam Fowóṣeré, alájà tí ó kọ̀ mọ́ ni.
Kọ̀kọ́ mọ́ rárá.
That's so raz.
Ẹ mọ̀ pé àwọn Yorùbá ló máa ń pa lówe. Kó tó bá wọ́n èèyàn lèèyàn máa ń jẹ́ lẹ́yìn òdì. So mi ò like àwọn orúkọ ẹ̀ because kò blend pẹ̀lú status mi. Ẹ mọ̀ pé sugar boy mo ń jẹ́ sí orúkọ yín nìyẹn láti ó ní láti lárinrin nìyẹn. So ṣé rí Sisi Tóyìn, sweetheart mi ni. Oh God, my classical baby, my sophisticated lady.
Yeah, baby, I love you.
Ah, I'm gonna give you sugar pie.
Ah, that's me. That's me. That's me. That's me. I've never seen
You see the twerking, eh? Ṣé rí pie ìbẹ̀rù wọn nìyẹn àti sugar ẹ̀ ṣe ti rí bẹ́ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ sí ẹ̀. Sugar saying, oh, ah, ọmọ, ọmọ,
That's me. Baby, baby.
oh, ó máa ń pa mí lọ́rùn lójoojúmọ́ ni.
I love you, honey.
I love it, man.
Ah.
Kímu àwọn rè máa dúkú dànù ẹ ṣe mi àti ẹ.
Ṣé wàá rí bébì mi tó wà láàárín Ìyá Músẹ̀, though I don't like that name, as in orúkọ yẹn look kind of funny. So o fẹ́ change orúkọ yẹn sí Bẹ́ẹ̀, kí ni mo pè é? Bẹ́ẹ̀.
She doesn't even know the meaning.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ yẹn torí nǹkan tó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nǹkan tó wà lẹ́yìn báyìí bí tó tún wà báyìí. Ẹ wo bẹ́ẹ̀ yẹn. This is the bae, man. Gẹ́gẹ́ bẹ́ẹ̀. Afẹ́ kú yé mo kú mo gbé mo dáhùn. Ah! So that is my bae.
Wọ́n gbé parí sẹ́yìn wọn sọ̀rọ̀.
Ah! Ṣé wàá rí eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀? Ah! Alájà tó máa fi gbogbo ara ṣeré fún mi. Yé! Mo máa change orúkọ wọn sí Boo. Kí ni wọ́n pè é? Boo.
Really? Sweetie, sweetie, I know, I know, I know. Me, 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 me. Bulldog, right? Ajá ló ń jẹ́ bẹ́ẹ̀.
Gbẹ́nu sọ́hún. Baby boo.
Oh, yes, spell it. Ẹ spell boo. Ẹ spell it.
Baby boo.
Oh, yes, spell it. Jọ̀ọ́, má bẹ spell boo.
Ikọ̀ tó jẹ́ bébí ẹ̀hẹ́ ṣe ti rí. Boo gbogbo ló ṣẹ̀ṣẹ̀ sọ.
Oh. Oh. Guy.
Jídé.
Ah, mi tilẹ̀kùn ni.
Ó ti yọ.
Gosh. How far? Báwo ni ibi tó lọ?
Bí ọ̀dà black market ni. Èmi fẹ́ bọ̀.
Ah, ah, ṣe bó sọ fún mi nígbà yẹn kò wà lórí ẹlẹ́ẹ̀kẹrin.
Mo wà ó.
Ẹ̀hẹ́n. Ṣé kò yáwó rárá ni?
Ó fẹ́ ìyá mi ìdóògbà ni.
Ah, kí ló dé?
1K per round ni. Ìgbà tí mo lórí ẹlẹ́kẹrin tí mo Tí mo dé ìgbà tó fi pè mí yẹn, tí bá lọ lẹ́ẹ̀karùn-ún máa kú. Ah, mo bùgbé ta ni. Ọjọ́ ẹlẹ́kẹ̀ẹ́ yẹn mo bùgbé ta ni. Gbogbo àwọn ará hòtẹ́ẹ̀lì ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mẹ́ẹ̀. Mo yá dànù ni. Ìyá yẹn fẹ́ pa mí. Tí bá ṣe number 5 máa kú o. Mo ti fẹ́ kú.
Besides, ó sọ fún mi pé 7K per round ni now.
Wá Jídé,
Eh?
ṣáà ṣe ní mílìkì inú rẹ̀.
Mi kì í ṣí ẹ wo. Last week tó wà nínú ilé ni mo ti mú láàárọ̀ kí tó jáde náà.
Ah, Jídé máa kú.
Kò sí mílìkì ńlé mọ́ o, mi ò bá tẹ̀ra mi kó tó gbá tó ń bọ̀ o. Mílìkì ńlé o. Ẹ wo, besides, ibi tèmi gan lọ, ẹ kó oṣojú mú mi o, ṣé òun ṣe páyé tí ń ṣe wá ṣá?
Ẹ̀ẹ́.
Ọmọ ìyá, tí mi ò bá jẹ́ ìyàmọ́ láyé mi tí máa fi kú, èyí tí mo jẹ yìí kọ́ ló bá mi fi full stop sí. Orí gbogbo ara mi ni, orí ni, òrẹ̀ yín ọ̀run mi ni.
Ah, ó jẹ ìyá lóòótọ́ o.
Ah, wò ó, jẹ́ kí mi sọ nǹkan kan fún ẹ.
Ó wá lé ọ.
Bọ̀bọ̀ sugar boy yìí, mi ìròbójú lásán ni o.
Ah, ẹ ó dáa. Ẹ kí wàá lọ lérò pé àwa náà lè ṣe sí ìgbésí ayé wa?
Wo, nǹkan tèmi rò ní pé bóyá ká fi plus kún ìyàwó wa yẹn, wa náà lè hammer on time.
Mo ti gbọ́, a máa mú plus náà. Àwọn Jídé, àmì wá mílìkì kó tó yé wa.
À ń sọ̀rọ̀ ọ̀run, sọ̀rọ̀ ọ̀run, mílìkì kọ, mílìkì ló jẹ́ padà sí ₦1,000 ẹ̀. Ah, òun dànù. Bọ̀bọ̀ yìí máa ah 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 ẹ wò ó kó sí ẹ àánú ẹ ṣe mí.
Bàbá ń jowú ẹnì kankan ó yẹ ká.
Alájà, kí lẹ kó sí?
Aṣọ.
Aṣọ kẹlẹ wọ yìí pàǹdọ̀rọ̀ lẹ́wọ̀ yẹ dàbọ̀.
Ẹni tó bá ti pè mí.
Alájì ò sáré yín.
Ẹ tó bá rí mi kọ́, kí ló fẹ́ ṣe?
Pẹ̀lú tẹ́ ẹ kó sí, bẹ́ẹ̀ bá bọ́ sàlẹ̀ àjọ gbòyìn o.
Àjọgùn bàbá ẹ̀.
Àjọgùn bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àjọgùn bàbá mi ní kí wọ́n bọ́ tàbá káwọn èèyàn máa sá fún
Káwọ́ dáa báyìí ni.
Kí ló dáa? Ewu ẹgbẹ́ wọrí. Ẹ sí ẹ alájà. Ẹ wá gbà mí ní kí làlájà wa kó sí. Àmọ̀ tó wọ́n yọ dì í. Náà wàá súra wọn kìtà, wàá súra wọn gẹ́ bí ẹ̀ẹ́dìẹ tí wọ́n tànú tó gẹ̀ẹ́tì tí wọ́n máa kó àwọn àlùbọ́sà sílẹ̀gbẹ̀ẹ́ títí báyìí kọ́ lọ́wọ́ sánú ni. Alájà tó jẹ sí gọ́ọ̀mù nínú ilé. Alájì! Alájì!
Mo ti mú wẹ̀, mo ti mú wẹ̀, mo ti mú, mo ti mú, mo ti mú wẹ̀. Ṣé o rí ìran mi yẹn? Kọ́ máa ṣe ìdíwà ìwé kọ́ ń pè ní Twerking yẹn gangan
Twerking. Ah, twerking. Ọ̀, ìdí ni wọ́n máa fi jò.
Dẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́.
Ìyẹn lẹ fẹ́?
Ìyẹn rí mi fẹ́ náà yìí.
Ẹ dẹ̀ nídìí o.
Ah, kiri ìdí rèé kọ́ ìdí wo.
Ah, Ah, ẹ jẹ́ n play, ẹ jẹ́ n play orin yẹn.
Ìyẹn gangan ni. Kàn tí mi ṣe jù wọ́n fẹ́ rà ní àbọ̀ máa ta.
Orin yẹn nìyẹn. Tẹ́ bá ti dé club àbí tẹ́ dé ibi tí wọ́n ti ń play, you have to have a broad smile on your face.
Okay.
Like smiling.
Ó ti yé mi, èmi ra o, ẹ kú lè yé mi, èmi ra, èmi gangan ra kẹ́kọ̀ọ́ sọ̀fọ̀ musẹ́ ra o. Ẹ jọ kí ìdè kiri pọ́blẹ́mù ẹ̀ náà. Ẹ jọ yé mi, ẹ jẹ́ kí n bèrè question kan rẹ̀ kí ìdè kẹ́ fẹ́ ṣe kiri ẹ fẹ́ máa lajó dàdọ̀. Ṣé dandan ni kọ́ ẹ̀rọ àjò ta alájò ta nu ẹ fẹ́ yà yọ? Ẹ jọ kí ni problem rẹ kẹ́ ẹ disturb dèdè níbọ̀ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ń pariwo nítorí sọ́fọ́ ọ̀ mi rẹ̀ ń tira àjẹ́ níbi. Ẹ jọ ṣé wọ́n sọ fún bá mi rè nílé kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ń disturb níbọ̀? Ẹ jọ kí ni problem rẹ ẹ sọ mi.
Kí kan ẹnu ayé mi. Ìhà ẹnu ẹ. Èmi rè fọ́ kó wá bẹ́ẹ̀ kọ́ akọ́bílì jọ. Ẹsẹ̀ kọ́ ẹ̀ níbẹ̀.
Ah, ó ti yé mi, àbọ̀ àbọ̀ rẹ̀. Jọ please sister, please can I ask you a simple question?
Yes.
What do you do for a living?
I'm a dancer.
You are a dancer. You taught people how to dance. You learn people. You treat people. Ṣé ẹ ti wọn ní ẹ ìyá dán?
No, ìyá mi ti kú.
O ti kú, yẹrẹ ti kú, ẹ dẹ̀ lè rọrùn wọ lórí burúkú yẹrẹ wọn kí yẹrẹ bá kú.
Why? What's
Oh yes, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, kí yẹrẹ bá kú. Wẹ́n ni wàá mú ìyá Musa kó sọ fún ọ twerking.
Ìyá ẹ̀kọ́ ló fẹ́ trek ni.
Ìyá ẹ̀ ló fẹ́ trek, ó ti yé mi, ẹ jọ, ó yá ẹ palẹ̀ mọ́.
Má dà o.
Leave my house for God's sake.
Your mother wants to learn how to twerk.
Pa láṣẹ bí mo ṣe ń wọ ẹ̀yẹ bọ́ sí bedroom kẹ́lá aṣọra kẹ́ bọ́ sí bed.
Èmi.
Mo pa láṣẹ.
Ẹ ṣe mi ló ń bọ̀ wí.
You want to trek?
Yes.
Yé mi wọ́n fẹ́ jó. Ọkùn méjì àbọ̀ lọ́wọ́ ẹ fẹ́ máa jó àbí? Ìwọ fẹ́ máa kọ́ nìyànjú ìwọ ìwé nà ẹ̀yà ìwé nà ẹ̀yà ìyá oníyàrá ẹ má pọ̀ ẹ má jó.
Ọmọ yín dẹ̀ insult mi.
Ẹ wò yé mi ijó rè ẹ jó o.
Alára kan lè ṣì ó lè. Kí pa mọ̀nàmọ́ná níjọ́sí, ebi ni oore máa pa ẹ́. Òbí ajáre.
Òjé mi ń jẹ wọ́n o. Òjé, òjé mi ń jẹ wọ́n o. Kò lè yé.
Bí mo ti kọjá èèyàn tó máa promise ẹnìkan tó ní lè fulfill ẹ̀, ṣó ti yẹ? Small thing ni kí ló wó. Ṣé mo kàn fún mi di Friday, màá send owó yẹn sí account ẹ̀. Jẹ́ kí n pè é padà sí mo ní láti attend sí nǹkan. Yes, kí ló ṣẹlẹ̀?
Báwo ni?
Ó bàjẹ́ gan ṣá, èmi ló sọ báwo, kí ló fa gbogbo yẹn?
No, we need to talk, as in.
Ó ní ìgboyà gan, ó ní respect mi. Ṣé màá ti ẹjọ́ wà nú ẹ̀ ni? Baby, baby.
Sugar boy mi.
Yes, baby.
Wọ́n ló ti sanwó gbogbo tí mo rà.
Baby, mo ti san, mo ti fi káàdì mi san.
Mi ò mọ.
Ah, baby, you are mine. Gbogbo nǹkan tí mo ní ìwọ ló ní.
Bó ló ṣe rí kúndùkẹ́.
Baby, kànga ni mí, sugar boy one, kànga one, ọmọ tó ń gbọ́n tó gbọ́n tán. Òun náà tí wàá fẹ́ bu nínú kànga mi ni.
Ń gbọ́, wọ́n ló fẹ́ jẹ́ ń bẹ̀. Kó ń ṣẹ́rú ẹ̀, ẹrù àwa màmá màmá ni. Torí náà ń kọ́ kọ̀ sókè rajà. Ó gbọ́, má dúró nítòsí rárá o. Ó gbọ́ mi àbọ̀ gbọ́ mi.
Confirm ni babe mi ti sọ fún ẹ yẹn ti yẹ.
Etí ẹ di.
Confirm ni baby mi ti sọ fún ẹ yẹn. Mi ò kí ń ṣẹgbẹ́ ẹ lọ wá àwọn sàwáwù ẹ̀kọ́ child abuse yẹn ṣùgbọ́n.
Ó dàbí àrìmọ́lẹ̀ tako.
Baby, ṣòtí ni. Oh, baby, baby, my baby, baby.
Sugar boy, ẹgbẹ́ iṣu kọ́ nìyàn. Omi kànga yìí gbẹ, ẹni yóò wò ṣẹ́jú akàn apẹ́lẹ́ tí omi. Sugar boy, sọ fún wọn kí wọ́n gbójú ń bẹ̀, wọ́n fẹ́ mọ̀ dí abájọ ooo. Sugar boy, you know be their mate. Hey, sugar boy, sugar boy. Òjé, òjé mi ń jẹ wọ́n o. Òjé, òjé mi.
Yasin wal Qur'anil Hakim.
Ẹ̀yin ṣéwù.
Anakumullah.
Ṣéwù ṣéwù.
Anakumullah. Anakumullah. Anakumullah.
Mẹ́sọ̀rọ̀.
Naam.
Sẹ́mi mo bí ọ? Ọ̀sìnmọ̀ ọmọ ọmọ yìí sì fẹ́ kọ́ ọ lọ́mọ. Ìyá rẹ ti kóònù lé nísìn ìjọ kẹrin rèé. Ẹ tó sì rí oyún náà Fúlàní wọn mọ̀ tí ó bì í. Ó yí ọ o, sórí àlùwàlá tí èèyàn bá ṣe tí ń pẹ́ kò tó ọwọ́ fi mú bómi bá pa lórí ànábì Ọlọ́run ọ̀rẹ́ ń tẹ o.
Astaghfirullah.
Sórí astagfirullah èyí ò ní pé irọ́ ló fi pa. Tẹ́yìn ọmọ ẹ̀kẹ́ ó bá ti ní astagfirullah astagfirullah tí láyé bá ti ń parí ẹ̀ ẹ́ wèrè kọ́ làwa o. Ìyá rẹ lọ lé ó sì mọ̀ sí i.
Wallahi tallahi summa billahi ladila huwa wallahi mo fọlọ́run ọba búra irú àlàájá jìn ẹ máa kókò sẹ́ni tó mọ̀rin àjò wọn wallahi ìmọ̀bí tá àlàájá wà.
Mọ̀ nsọ́ mọ̀ nsọ́ o.
Naam.
Wọ́n ti dẹ́ntì akẹlẹ̀bẹ̀ kankan wú. Ìwọ o dẹ́ntì akẹlẹ̀bẹ̀ kankan wú. Ṣé dóná ṣé wèrè lẹ́ pé èbó ni ọ̀rọ̀ akọ 250 oní ọ̀la làmù. Sọ́mọ̀ Kẹ́mi náà kéwò ni.
Naam.
Mo kéwò débi pé mo sáwùkọ àlùkìránì. Mo pẹ́ díẹ̀.
Allah.
Mo pẹ́ràn.
Allah.
Ńgbà mo parí kéwú tí mo tún kẹtùmọ̀ kí n pààyàn ńlá fáwa kú. Mo fún ọ ní ìjọ 4 Mẹsùrù Mẹsọ Mẹsùrù mo fún ọ ní ìjọ 4. Tí n bá ti rí ìyá rẹ tálàjà ọba wọnú ilé yìí ń kọ̀ lọ́mọ. Kódà mọ́ kọ̀wé lẹ́pẹ́ bí mo bá kú tán tó bá débi òkú mi kẹ́ jí mi.
Alájì, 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 torí Ọlọ́run, torí Ànábì, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ dákun, sí ẹ̀yin mọ́tò tiyín náà kì í rin orí róòdù alájà dáadáa?
Ọkọ mi Kọrin róòdù alájà.
Táǹkà yín. Ẹ kì í rin orí róòdù alájà dáadáa.
Sọmọdé ń pè ní tirẹ́là táyà 16 ní ń lò.
Títí dáyà.
Tí tirẹ́là bá wá fẹ́ sọ fún yín wípé òun ní ara lọ́wọ́. Èyí ni bí wọ́n tàkìtì.
Ìyẹn ló ń pè ní ṣíkọ̀dì. Ṣíkọ̀dì.
Sájà ìyá rẹ ti bánu, fóònù tèmi náà sì ti kú.
Alájì, tí n kò lẹ̀ ń lò ní.
Ṣé n kó ń bàbá ńlá bàbá yàrá yẹ ń lò ọdẹ. Ìjọ 4 tí n bá ti rí ìyá rẹ ọ̀daràn.
Mo wo pàkó aláàjì tá bá sì ti bínú báyìí, pàkó náà ti máa ṣẹ́gun. Aláàjì ti bẹ̀rẹ̀ kí wọ́n lọ wá kàtẹ́ mi bẹ́ẹ̀ torí ọ̀nà.
Gbogbo mo wá mọ̀ láyé mi kí mo fẹ́ wà lájà sí báwọn Ọlọ́run ọba. Bàbá lóye ti parí jáì, wọn làwọn ò sẹ́ńpẹ́.
Ọlọ́run pàdé tí Ọlọ́run.
Sugar boy, ẹgbẹ́ iṣu kọ́ nìyàn. Omi kànga yìí gbẹ.
Yéwúsẹ̀.
Ẹni owó ṣẹ́jú akàn apẹ́lẹ́ tí omi. Sugar boy, sọ fún wọn kí wọ́n gbójú bẹ́ẹ̀.
Yéwúsẹ̀ ti pàtìkì lẹ́rù gbọ́lẹ̀. Àrẹ kọ́ ní ẹ má dẹ̀ tún yìí máa mọ́ o.
Wọ́n fẹ́ mọ̀ dí abájọ.
Yémi pàtìkì kò nulẹ̀. Ẹ́ àtùgbà wọn pàtìkì lẹ́rù kúrò.
Sugar boy, you no be their mate.
Àrẹ yẹyẹ ló mọ ẹgbẹ́ èyí bá mi máa ń
Sugar boy, sugar boy.
Yéwúsẹ̀ o.
Òjé, òjé bí ń jẹ wọ́n o.
Èmi fi àmì jẹ́ kí n páàkì ara mi dáadáa, kí n bá dé sálẹ̀ náà, kí n ṣẹ́ẹ̀kì gbogbo rẹ̀.
Òjé, òjé bí ń jẹ wọ́n o.
Lẹ́ẹ̀sọ̀ ọmọ wà níbẹ̀.
Kò lè yé wọn, kò lè yé wọn, kò lè yé wọn. Kò lè yé wọn.
Ẹ ló mú sẹ́. Kí ṣẹlẹ̀?
Kí nìkún ẹ kó ẹrù kò lè kí ìṣẹ̀lẹ̀ ká ẹ fi kó páàkì dédé ẹrù kò lè.
Kí problem rẹ? Ẹ kàn ẹ́ ibi ìrí mi lẹ́yìn, ẹ kàn ẹ́ rárá rárá wò mí. Má dà sọ̀rọ̀ mi o. Kó bá fẹ́ káyé dáyẹ̀pẹ̀ sí ọ ayé rẹ̀. Má dẹ̀ pè mí mọ́.
Kí má bí rẹ.
Ibi mi lẹ́yìn ọ ibi ayọ̀ ni. Má dẹ̀ bá yọ̀ mí jẹ. Òótọ́ o ti gbọ́. Alágẹmọ ti bímọ rẹ o. Àìmọ̀jò ó dẹ̀ kù sọ rẹ̀ náà yìí.
Ẹ jọ ọ̀rọ̀ olùfẹ́ sọ mo tún padà ṣe ẹ jọ ibùdó wà fún abáyé níbẹ̀ 999999.
Àánú rẹ máa ṣe mí o. Wo kó o wà bẹ́ àwọn iṣẹ́ ìyá hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀ yẹn wọ́n á nú ẹ̀ dákú. O kàn lọ́mọkùnrin kan èèkú panú wọn kó ń ṣe irùngbọ̀n bó irùngbọ̀n Boko Haram yẹn àánú ẹ̀ pa ni. Mi máa ń fọmọ mọ́ ẹ̀ rí ìwọ. Má wà bẹ́ẹ̀ o, mo sọ̀rọ̀ ẹ̀ náà yìí o. Jókòó jẹ́ gbẹ́rù lọ́hùn jẹ́rẹ̀ aláràkà kò sí ìsọ̀hún jẹ́mi pa níra ni. Àbúrò ọmọ òfò èsì gan. Kí n lẹ́wọ̀n kí n má wà rò. Ṣé n kọ́ wá ṣe kí n ṣojú mi dáadáa? Ẹ̀mẹ̀ lọ, mo fóònù rẹ̀, mo ń lọ ìsàlẹ̀ oṣù. Ṣúgà bọ̀ yìí, ẹ gbọ́dọ̀ fojú mi sí ọ.
Ṣẹ̀rí mo fẹ́ kọ́ yín bó ṣe ń fa kíní. Ṣé you understand? Máa fà fún yín sìn kẹrì.
Wo, má jẹ́ ń fà á.
Ṣẹ̀rí bẹ́ẹ̀? Ó yá, yín náà fà.
Èmi kọ́.
Bó kí ló dé? Ṣé bí ṣojú yín lẹ ṣe rí tí sugar pie fa ṣíṣà sí?
Ọba nǹkan jẹ́.
Ṣé yóò fẹ́ fà ni?
Jẹ́ wọn máa fà á. Má bà nǹkan jẹ́. Tí n bá
Ẹ̀yin lẹ máa ń jẹ́ kí sugar pie máa bú yín. Ẹ̀yin lè fà bí sugar pie ṣe fà náà.
Tí n bá fà á, wọ́n gbọ́mọlẹ̀, wọ́n gbàjá.
Wọ́n ṣe kí ni? Wọ́n ò tó bẹ́ẹ̀. Ẹ tó bẹ́ẹ̀, mo máa sọ fún yín. Ṣé máa sọ fún yín pé àtẹ̀yìn o àti màámi ibẹ̀ ẹ tó mi, ẹ ti ẹ̀rọ mi rárá. Ẹ̀yin lórí tarmac. Màá láyìn láàárọ̀, màá nà yín lọ́sàn-án, màá nà yín lálẹ́, màá nà yín.
100 100 ni máa 100 ni máa gbẹ̀yìn, máa gbòdo lọ ni. Ẹ̀yin báwo? Èmi àti yín wá dé èdè máa èdè fẹ́ máa compare ara yín pẹ̀lẹ́ mi. Pẹ̀lẹ́ mi. Èrí ni èmi sugar pie.
Ọyọ̀ǹda ẹ má jẹ fàfà
Ẹ wá lè lè ẹ lè ẹ lè ẹ lè.
ọlọ́mọdé.
Bèbè. Bèbè. Kí ìṣẹ̀lẹ̀ náà yìí? Ẹ ṣì bẹ́ẹ̀ rí mi jókòó sí kí n ra jáde ni. Ẹ jọ̀ọ́ màmá ẹni ẹ palẹ̀, mo fẹ́ jókòó rẹ́gbẹ̀ẹ́ ṣúgà mi.
Ìwọ lọ́ọ́ palẹ̀, èmi ò ní palẹ̀ ní tèmi. Ayé mímọ́ wáyé o.
Ṣe máa listen sí mi? Bá mi bẹ́ẹ̀ ń tọ́ láti sọ fún yín ni pé kẹ́ jáde sọ́hun yẹn, kẹ́ bọ́ ọ̀tọ̀ láyé yín, pé kẹ́yìn jáde sẹ́gbẹ̀ẹ́ so that àwọn á lè jókòó, wọ́n lè fa ṣíṣà. Ẹ ṣá lè fa ṣíṣà yín, káwọn jókòó kọ́ fa ṣíṣà rà.
Ẹ̀sùn wà ìwé kí n ra yé fa ṣiṣà máa fà.
Meanwhile, màmí bẹ́ẹ̀ ẹ̀yin gan ẹ̀ lẹ́nu ṣe mọ̀.
Ẹ má dẹ̀ kọ́ ẹ o ṣúgà.
Ẹ ó kàn mí, ẹ lé ẹ lẹ́nu ẹ̀yin méjèèjì, ẹ lé mi máa ń sọ pé ẹ lé ẹ lé ẹ lé lé ṣé wò yẹ ẹ lé, kò sí nǹkan tẹ́ máa ṣe irú lè
Ṣúgà fa yé má dá sí ẹ o. Mi dá sí ẹ o, oníkálukú mọ bó ń dá sí lọ́dọ̀ ẹ o. Ẹ burú.
Gbàbẹ gbàbí ìkọ́ wa jókòó ayé rẹ̀.
ẹ gbà.
Ẹ ṣe mi ṣìkẹ́ ìpalẹ̀ wa yìí.
Èmi ọmọ.
La ilaha illallah Muhammadu Rasulullah Nabi sallallahu alaihi wasallam. Alájà, ibi ilẹ̀ wà torí Ọlọ́run, alájà kí lẹ kó sí? Alájà kí lẹ kó sí? Sí nǹkan ti sẹ́yìn látẹ̀yìn wá báyìí? Ìjàmbá ti sẹ́yìn látẹ̀yìn wá. Ẹ wo gbogbo ẹ̀ náà lẹ́wọ̀ tí gbogbo wájú wá rọ́kọ̀kọ̀ wájú báyìí ní tó sórí koro báyìí. Bẹ́ẹ̀ bá fẹ́ wà látẹ̀fẹ̀ jẹ́ dábírú. Ẹ sá dìde, ẹ jẹ́ á máa lọ gẹ́gẹ́ bí ntàlájì sọ fún mi.
Èmi ò níbí lọ.
Ace, ó dà pé o fẹ́ respect ara ẹ̀ àbí? No! Ṣé èèyàn wo ló allow ẹ̀ kó wọ bíbáyìí? Ẹgbẹ́ mélòó lórí bíbáyìí?
Wọ́n tún mọ́ máa bẹ́ wọ́n gbọ́n mọ́ wa o.
Ṣé kò yẹ pé nut kan ti tú lórí ẹ̀? Ó wá dé wá ń brag, ó sọ̀rọ̀, ṣé orí òpè náà kún ẹ lé ni?
Dákùnjọ sórí ná tó kó gbogbo rẹ̀ sọ́run bí ajá tí ń sọ́lé olówó. Kí ló pè mí àti ẹ papọ̀? Ẹ kí ló pè mí àti ẹ papọ̀? Ṣé èmi àti ẹ wà nù sàwáwù tájọ máa sọ̀rọ̀ ni? Bí n bá nínú ọ̀tọ̀ sí báyìí lásán ó mọ̀ pọ̀ ká kú ni. Kò ní dá fún wọn kẹ.
Ó já wèrè ni.
Èmi
Gbọ́ tó já wèrè ní tálẹ́gbẹ́ ẹ̀.
Sórí kan ti fún lọ́wọ́.
Ó yá, ẹ gbé guy kúrò níbàyìí.
Wò ó, ẹ mọ́ pa á.
Sórí wọ́n yìí ti padà bọ̀.
Mú wèrè ọ̀dà ọ̀sán báyìí báyìí. Ẹ tẹ̀lé mọ́ ọlọ́jà rẹ̀ ọ̀rẹ́ nǹkan náà ṣíọ.
Bú!
Ọ̀kan náà yìí jẹ́ kí n jókòó rẹ̀ bẹ̀rẹ̀.
Wo ọjọ́ kíjọ́ tí n bá tún rí ẹsẹ̀ mi báyìí, wo mi, ikú ni o. Ṣé tó la tí ẹ lẹ́ẹ̀kọ́ gbọ́?
Ẹlẹ́gbọ̀n, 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 ẹjọ, ẹlẹ́gbọ̀n, ẹjọ, ẹwọ, ẹwọ, ẹjọ, ẹwọ, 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 ẹjọ, ẹjọ, ẹlẹ́gbọ̀n, ah, ẹjọ, ẹjọ, ẹjọ.
Ẹ Ìjẹ̀bú ni yìí ni.
Ẹ̀mí rí Ìjẹ̀bú, kí ṣẹlẹ̀?
Alájà wà nù mí. Ìyá mi, wọ́n jọ̀lùbọ̀ fún ni.
Ẹ rẹ jẹ́ biologic mọ̀ dànù ẹ. Ẹjọ tó ránṣẹ́ bá mi rí ọ̀nà kan, ó lẹ́ foundation mọ̀ jù, ó ṣe eyelashes, wọ́n tẹ template, wọ́n wá ṣe blushing sójú ẹ̀, ìdí wọn gáragárá ẹ̀ lẹ́yìn iwájú wọn ṣe kọ́rọ́bó. Débi ńlá.
Tó wá báyìí, tó wá báyìí, táǹkà èkó tó ga báyìí.
Ẹ ẹ ẹ ẹ yé yé.
Wọ́n jẹ́ kúlùbọ̀ fún wọn nulẹ̀. Wọ́n rí ẹ.
Àwọn star boy.
Wọ́n rí o.
I'm Christian, yé.
Wọ́n rí ẹ.
Oh, double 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 double, ayé wọn ti bọ̀ jẹ́.
Wọ́n rí ẹ.
Ah, òtítọ́ òtítọ́ yé mi, èmi máa kọ́ ìbẹ́ o. Ẹ wò ẹ wá ṣe èmi máa.
Ẹ wo, wọ́n ìgbẹ́rù àná, wọ́n ìgbẹ́rù àná ní pamọ́.
Ẹ má ṣe ẹ bá mi gbé yé mi.
Ẹ sì kẹ́, ẹ má sí.
Yé. Ẹ sì lọ má ṣe o. Mi ní lọ́rùn ẹ sì lọ má ṣe. Ẹ sì lọ má ṣe. Wàláì, mo lè dùn lókè mẹ́ ṣe. Ẹ ìjọra. Ẹ mọ sùúrù, mọ sùúrù, mọ sùúrù, ọ̀rọ̀ rẹ̀ wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ rẹ̀ wà nílẹ̀ yìí, ṣojú lásán. Ọ̀rọ̀ rẹ̀ ń ṣojú lásán nítorí sọ mo rò títí mo ló sàkún ayé, mo tún ló sàkún ọ̀dọ̀ mi, mo yìí sọ fún north, west, south, east, mo yìí sọ fún ìṣojú lásán.
Èmi náà wò, mo wò gbogbo tí ń ṣẹlẹ̀ kì í ṣe ojú lásán rárá, kì í ṣe ojú lásán.
Torí bí ló bá ti mọ sọ fún ìṣojú lásán rè ẹ kọ́lọ́n kò fẹ́ òun kẹ́ ẹ bá mi bá musẹ̀ jọ 1 minute silence. Ẹ ọláwàlá kó ata ilá abilẹ̀ aláṣẹ mo kéwú díẹ̀ náà dọ̀bà fún mi.
Ìwọ náà kéwu ni.
Irun tí a ti sọ nígbà mi náyé ọmọ olùkọ́ sàtọ̀ ọmọ sọlọ ní kọ̀bẹ̀dìjà ọmọ mẹ́rin ọmọ rẹ̀ gbẹ́nu kókó fẹ̀ náà. Nígbà mi náyé yẹmi mi ṣe kiri wọ́n mi irun kùnrin. Àfìgbà rán kọ́ ti ń pè stupid boy, sugar boy.
Àbí am Kiss Daniel, àbí Starboy, kò bẹ̀rẹ̀ sí mi gara igara tán kí gara ṣìkì mi yóò wọ̀, kò bẹ̀rẹ̀ sí mi tí ó máa kọ́ sọ́fọ̀ ọdún kúdùn lẹ́mọ̀ máa lù tí wọ́n sọ yóò máa fa ẹ̀jẹ̀ tán bá mi jẹ tẹ́lẹ̀ tí ó máa rí yémi kó máa lọ pẹ́ pẹ́ pẹ́, but now yémi tí ń lo foundation, wọ́n ti ń lọ eyelashes, wọ́n ti ń lọ dédé náà, dédé blushing wọn lò kó rí yémi kó jò rọ̀ ẹ lè nu foundation yémi tán.
Pa èmi náà
Ó dàbí carton mọ́ carton Indomie ní biscuit mo rí lójú yémi rè dédé lẹ́ẹ̀pọ̀ mi yémi ẹ̀ ń lẹ́ ojú wọn ẹ̀ òun ìṣẹ̀lẹ̀ mo mọ̀ sọ fún ọ̀rọ̀ rẹ̀ lé.
Wọn lẹ́júmọ́ wọn ń san mọ́ ni. Musa ń sọ náà tó o bára alájà tó pé tẹ́lẹ̀ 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 ńgbà tọ́lọ̀ ń dá wọn tọ́lọ̀ wọn tí ì tún wọn dá báyìí, ìjáàbù wọn báyìí máa kanlẹ̀ ni alájà wa ń wọlé gíìsì, wọn wá wọ high heel. Bíi kí màmá ó dànù lójú ọ̀nà ni. Ibẹ̀ mo ti wá mọ̀ pé kí ló dé, nǹkan ti ṣe aláàjì láì sí ànábì sallallahu alaihi wasallam. Bàbá nìkan ni Tòkunbọ̀ bàbá ló ń gba ayé wọn. Ọwọ́ ànábì lọ́wọ́ mú ó náà fẹ́ máa lo Tòkunbọ̀ ni sọ wá yọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Gbogbo tí ní láyé ní fi bàjá tó o bá ń gbọ́ yàásín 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 wàdúwé wàdúwé wàdúwé, mílíọ̀nù mílíọ̀nù ni ó máa fojoojúmọ́ kí.
Ẹ mọ́sùrù torí bó ba ṣe yàásín kó o ṣe màlúwe kó o ti sọ fún ọlọ́mẹ́ka, jẹ́ kí n máa lọ lìṣàn, jẹ́ kí n lọ lìṣàn, jẹ́ kí n lọ lìṣàn, jẹ́ kí n la bá àwọn ọmọ olùkóso àtàwọn ọmọ ọba fún mi, àwọn iye fún mi, jẹ́ kí n da ogun, jẹ́ kí n da obì síwájú ògùn kó gbẹ́sọ̀ fún ògùn yọ̀gùn yọ̀ tó ń yọyọ mọ́. Ibi n bá ti bẹ̀rẹ̀ sí máa kọ́kọ́ pé àwọn olóró, àwọn olóró máa kọ́kọ́ pè sí Starboy, máa ní olóró ẹ jọ̀ọ́ o, ọmọ Starboy kan òbí kiri omi disturb yé mi, ẹ bá mi pé oró ìbẹ̀rẹ̀ ò tí máa gbọ́.
Mélòó kí ló fọ̀hún lábẹ́ aṣọ o, ọ̀nìyàn ni o, ará ọ̀run o, ṣúgà bọ̀ yìí máa kú o.
Wọ́n ṣe máa ṣe rọrùn ọ̀rọ̀ bá yanjú. Àwọn olúro èsì yẹn máa mi ẹ̀ gbùrù ìwọ máa lọ lọrin kémi máa lọ Jẹ̀bù.
Ìjẹ̀bú Ìwọ gba Ìjẹ̀bú lọ, jẹ́ kémi gan gbà lọrin lọ.
Ń gbọ́. Lọ sọ́dọ̀ Ìlọrin jọ.
Má fa Alukurani bàjá.
Bá mi lọ
Àtọ́jú Alukurani àtẹ̀yìn Alukurani má fi bàjá.
Ìlú Ọlọ́rin kémi lọ lìṣàn. Ìlú Ọlọ́rin kémi lọ lìṣàn. Jọ jẹ́ ká máa lọ. Ìlú Ọlọ́rin kémi ẹ́.
Ìjẹ̀bú.
Àtúpàdé.
Gbẹdẹrọgùn parí ogun. Ìjẹ̀bú.
Mo ó.
Ó dàjọ lọ.
Aláàjì, ẹ̀yin náà lè wá sọ yìí pé ohun ò dá lórí àdúrà. Ṣé ẹ sì rí àpọ̀jù ìyá ní jálẹ̀ kó kọ́ dáńfó. Aláàjì, ẹ ti sùn, ẹ ti tẹ́ra lẹ̀ jù. Ibi tí mo lọ lónìí, Aláàjì, ọjọ́ pé eégún òde ò dá o. Nígbà mo kàn lájà níbi tán kàǹpù wọn mọ́, mo rí pọ̀rọ̀ wọn ìṣojú lásán. Kódà wọn ní káwọn bá ń sọ gbé mi ní pàǹpà, wọn gbé ń jáde báyìí. Aláàjì ò lè dìde kan tiẹ̀ kára bí abó tiẹ̀ táwọn kan tiẹ̀ tara. Alájà wò mí lórí ìran ni mo wá rí pé ọ̀rọ̀ alájà ìṣojú lásán. Aláàjì, ẹ ti sùn. Bàbá kẹ́pẹ́.
Mẹ̀sùrù kó tó di pé ọ̀sọ̀ ọ̀rọ̀ yìí. Èmi fúnra mi mọ̀ pé ọ̀rọ̀ ìyàwó mi ṣe ojú lásán. Ntọ́ bá gbà yẹn náà ńlá fún un. Ń jẹ́ kí ọmọkùnrin wọn mọ̀ pé tọ̀ ń tá a bá pè lágbà àgbà ni. Wọ́n pàdé àgbà lọ́nà oní fún ńlá káyè ọmọ bóyá wèrè ló ṣe dàgbà. Ìgbín nìkan ní ìrìn kọkà láàánú bí mọ́tò pa èèyàn òye ẹni tó yẹ àṣejẹ ní èjẹ. Ọlọ́mọ pè mí ni ń bọ̀ ló ń pè mí tán mo tẹni tí ọ̀rọ̀ wèrè gidi mo ṣe tààrà ní báyìí bí irú tiẹ̀.
Bẹ́ẹ̀ ni up national progress agbọ́pọ̀ ìwà kan.
Mo wa mọ́tò, mo ṣe kọ̀ǹdọ́tọ̀, tó o bá sì rí igbe kíkẹ́ ní ti kọ̀ǹdọ́tọ̀ á pẹ̀lú látàárọ̀ báyìí súlẹ̀ ni ó ní etí wọn fún ọ. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ìyàwó tèmi o, ìyàwó tèmi kì í ṣe irú ọmọ ní ọgbà. Wọ́n jẹ́ kó mọ̀ pé nǹkan kan wà tí ń pè lágbà, ẹ̀ tó bá ju ni lọ ń ju nínú. Ọmọ yìí hòtẹ́ẹ̀lì tí wọ́n bá mi ń bí tí wọ́n ń bẹ̀ mí kó tó di pé mo di kéwù di àfà tí mo di séwù tí ẹni wọ́n ṣe bá ń sàfà wọn, wọn ò sì rí ju mùsù yìí lọ. Mùsù yìí wọn ò rí jù bẹ́ẹ̀ lọ.
Mùsùlùmí.
Mùsù rè.
Mọ́sùkù náà má pé kí n ṣe mùsù mọ́sùkù.
Ìkẹ̀kẹ́ náà ni. Dúpẹ́ àti Dùgbẹ̀ kò sí yàtọ̀ ńbẹ̀. Orúkọ èèyàn Dúpẹ́, Dùgbẹ̀ ìlú kan ní Ìbàdàn. Akóló tí ó pe Dùgbẹ̀ mọ́tò ọwọ́ àmàlì mẹ́ta ni ó ti máa gbìyànjú ẹ̀ dùdù dùn dùdùdùdùm dùm dùm. Nígbà mọ́tò ọba dọ́dọ̀ ẹ̀ gbẹ̀ ọ́ bọ̀ sí i.
Ó dorin sàkálà ìgbàdénú.
Wọ́n ṣe mọ̀ wọ́n tiẹ̀ ìyá ọ̀ wà lé. Tí mo bá sọ sórí ìjọ ọmọ wọ sukùsì tí mo mọ sukùsìsì fún ọ sukùsìsì ẹ tó ronú ògùn ní ọ̀pá
Mo jẹ́rìí yín. Ayé ò ní dá. Skuti.
Sukùsìsì Ẹ máa tutù olórí burúkú báyìí.
Musa rí pé Musa rí pé ẹ nígẹ̀ náà, ẹ nígẹ̀ lójú lójú, gbogbo ẹ dúró dáadáa wájú nínú jàlámíà yìí.
Ìyàwó tèmi ń bọ̀ nílé.
Ẹ rí.
Mọ́kàn jẹ́ nìkan tí wọ́n fẹ́ gbé wéètì ni. Nàìjíríà ń bẹ̀ mí kí wọ́n gbé wéètì fáwọn.
As you can see, all the documents are intact. They are real. Just take your time to go through everything.
Yeah. All we need you to do is just to append the signature.
Yeah.
And let's make it a deal.
Yeah.
This is good. I think I can work with this.
Thank you. Thank you.
This is the best offer I've had in a long while. So, I want you to do this for me.
What?
You keep your part of the bargain.
Okay.
I'll keep mine.
Oh, of course, of course.
So I want you to make this a reality.
Oh, of course.
You understand?
Yeah.
No problem.
Just do it right.
Okay.
And I think we'll work fine.
Don't worry, you don't have any problem with us.
It's a big contract. We good?
We good.
So I can work with this.
Thank you.
Where's my pen?
Ah, I have a pen here.
No, no. It's just become.
Oh, sorry. Yeah, my bad. Sorry.
Yeah. Okay, I have to sign here.
Yeah. Yes, this place. Sign here. Yeah. Oh, sorry.
Yeah.
Tí wèrè yìí bá lọ sáìn lásán, ọmọ àti jẹ tẹ́tẹ́ nìyẹn o. Gan ń yájú lọ́wọ́ yìí, nǹkan á pè ní sugar boy.
Bó ṣe ń wò, bó ṣe ń wò. O mọ̀ pé bó ṣe wà yẹn, tóun ò bá tọwọ́ bọ̀, táyé tiẹ̀ ò bá bàjẹ́, ayé tiwa ò lè dà.
Nítorí
Ó tó wà náà ni.
This is really good.
Oh, thank you.
Yeah, chop knuckle. Chop knuckle. Chop knuckle.
No?
Yeah.
What's that?
Wait, just chop knuckle. No, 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 we're fine. Knuckle. Bang, bang, bang. Yeah, nice one.
Yeah, so you just give me a minute.
Where are you going to?
I'll get my stamp.
I have a stamp here. Let me give you.
No, I get my official stamp.
Okay.
Then I can endorse it.
Oh, endorsement. Wà tó ẹ̀. Ìwọ. Ayé eléyìí ta.
Ọmọ. Stamp tiẹ̀ yẹn tó bá ti gbé lé, ó máa wà easy àfọwọ́ láti owó.
Ẹ má pẹ́ o. Sorry, please, make it snappy, okay. Ah! Ọmọ ayé ayé ilé ti ta o.
Ọmọ owó dé. Ìkan wá ń pèrè ní sugar boy, ọmọ ẹ̀pá gan sugar boy.
Ta ló jẹ́ bẹ́ẹ̀? Ta ló jẹ́ bẹ́ẹ̀?
Ọmọ ibo.
Ta ló jẹ́ bẹ́ẹ̀?
Ọmọ tó ìbá wọlé, wọ́n máa gbà.
Owó ilé ti wọlé. Èmi máa ya ni o, tí wọ́n ti gbà tèmi gbẹ̀gbẹ̀gbẹ̀ mo ya ni o.
Yíyá kí ó.
Ọmọ kíkẹ́ yẹn máa kọ́kọ́ lọ fọ́ lẹ́nu.
Yéè!
Ọmọ yẹn ti fi mí sàkọjù.
Ọmọ tó ti ń bọ́ fún ẹ.
Máa kọ́ fọ́ lẹ́nu náà. Máa fọ́ lẹ́nu tí wọ́n á kọ́ gbówó fún pé.
Létí lẹ́kùn ẹ̀. Ẹ wà níbẹ̀ Musa ẹ̀.
Èmi ń rajà rẹ tá wà rè níbẹ̀ tá wà kàlítù ẹ má la jókòó kẹ́ máa ṣe irun ẹ ṣe jáde.
Musa ẹ̀.
Ẹ wò, ẹ má pè mí, mo bí sí mi ráyè mo wà lẹ́sìpìsì.
Mo kọ́kọ́ ṣílẹ̀kùn ẹ̀.
Mi lè ṣílẹ̀kùn, mo fẹ́ máa ṣílẹ̀kùn ní ìrún ẹ bá mọ̀, mà ti jẹ́ kẹ́ mọ̀ ní ẹ wò kẹ́ fẹ́ ṣe wẹ̀ yẹn, ẹ là tún ara rẹ kẹ́ bọ́ ara sílẹ̀, kẹ́ bọ́ sórí bẹ́ẹ̀dì, kẹ́ tán èsì, kẹ́ bá sùn.
Èṣẹ̀ wò mo jáde lọ.
Ìjáde kọ́ ládé ńlá.
Wo irú kí dédé ìwé báyìí náà ìwọ lọ wo bèbí mi ti ń sọ̀rọ̀, mo fẹ́ láàárín bèbí mi.
Bébí kọ́ bébí kiss wey ńlá ẹ là bọ́ra lẹ́kọ̀ọ́ ẹ̀sùn o, èsì dùn ẹ̀m lọ́lẹ̀ ní ẹ tán èsì sọ̀dọ̀ wọn kẹ́ la gba tẹ̀kù.
Irú kí ìwé báyìí.
Àgbàlagbà àgbàlagbà àgbàlagbà, kẹ́ máa ronú sọfọ kẹ́ ẹ jí ní òwúrọ̀ sà ẹ bébì kẹ́wì ẹ wẹ̀ má disturb mi jáde, mo ń wo ọ̀rẹ́ wọn rí Jackson dúdú mo dídí kẹ́wì wọ́n má ra sí kíni bọ̀ mi sọ́n tá ìgbìn níbẹ̀.
Màá rà bí bọ̀bọ̀tọ̀ panla, ẹja ìpìyà, ètàwọ̀, ètàyín.
Mo ti gbọ́ o.
Ṣé o mọ̀ panla ìdílé?
Mo mọ ìpàlà ẹ máa bọ̀.
Ìwé ìdáná yìí.
Yémi yémi, ẹ jò sí lọ́nà, ẹ jò ẹ jòkó.
Mo ti pẹ́ jẹ́ mi láàárín.
Mo mọ̀ sọ fún ẹ ti pé akẹ́kọ̀ọ́ kọ jókòó náà, ẹ jẹ́ kémi náà bọ̀ ẹ sọ̀rọ̀. Yémusẹ́.
Kó fẹ́ sọ náà yìí, wo mi, wo dídí ara mi. Ò dẹ́ tì mí mọ́lé bọ́ ní fún àtìmọ́lé gidi rí. Ẹ dá wá ìwé wò, òbí mi ṣe mi láàbò.
Yémusẹ́, Yémusẹ́ ẹjọ́ ẹ mi ló ń pè wẹ́.
Mika.
Ẹ lè kà mo sọ fún ẹni lè kà nítorí sọ fún bíbí ti wọnà o ti wọ ọpọlọ rún ẹ. Ẹjọ́ yé mi ẹ mọ̀ sọ fún ẹrẹ bí mi o. Oṣù mẹ́sàn-án ẹ fi lóyún mi sínú nú ẹ tún bí mi jáde ẹ pọ́n mi fọdún 3 mo dẹ́ mọ yàn ọdún 1.5. Ẹjọ́ ọyọrun ẹ mú mi mú e ṣe mọ̀ sọ fún mi lè fi ṣe pè nítorí sọ fún kọ́ àbíyá mo máa sọ tí ma sọ fún kéèṣì àbíyá kéèṣì ọyàn mi rò mú e àbíràn kan lẹ́mi dẹ́ mú ọyàn ẹ dàgbà kí mi má ṣe kí mi lè bọ̀ kí mi lè bọ̀ sọ̀rọ̀ lè jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ṣé ìṣọwọ́ kan ní èyí tí náà wọ àyè nu wọ́n gbọ́n wọ́n gbọ́n wọ́n sọ ma sọ tí jọ́sìn wọ́n gbọ́n lórí ọ̀rọ̀ ayé mi sọ fọ kẹ emusẹ́ wa lákọ̀ṣẹ́ wa láṣẹ ọkàn ọmọ eré tún ẹ ẹ bẹ́ẹ̀ sì gbọ́ gbọ̀ngbọ̀ngbọ̀ òun rẹ̀ ńlá bí ti sọ fọ ẹ. Ẹ jọ ọmọ rẹ̀ ń gbé kiri yẹn ṣé ní sọ fọ òun ọkàn náà kí wọn kọ́ bá náà wọn jí láàárọ̀ wọn ṣe pé dédé pankéèkì wọn lẹ́ foundation mọ̀jú kójò pa ẹ nọ́nà náà yí dédé náà máa wọ́ sí dànù. Òtún àǹgà àdéhùn ẹ kò sí gara yín dédé ara inú ẹ̀ mú ní bàbí náà yé dédé náà bẹ́ẹ̀ sì mú ẹ̀ ń wọlé gíṣì irú ẹ̀ ń wọlé gíṣì ẹ̀ mama 75 ẹ gbọ́ sọ wá sí sọ fọ kẹsẹ̀ pẹ́ dọ́ àbẹ́fẹsẹ̀ pẹ́ lọ́dọ̀ọ̀rùn ẹ jọ yé mi kí ẹ bọ̀ sọ fọ ogun níbẹ̀.
Ẹ máa kàn ẹ́.
Ẹ kàn
Ẹ kàn ẹ́. Wò mí, jẹ́ kí n láwọn èyí ẹ̀yẹ o. Ṣé ọ̀rọ̀ ọmọkùnrin ẹ̀ òun tọ́jú mi. Ó máa ṣe mi rẹ́jẹ̀rẹ́jẹ̀ wá ìwé ṣó máa gbé mi bọ̀ nífọ̀ ẹ̀yìn ni. Gbogbo ń bára ẹ̀ lè ṣe ní kò ń wà láyé. Òun ló ń ṣe ohun mi. Irí bẹ̀rẹ̀ tí kù náà yìí, mi rẹ̀ ní kankan, òun rí mi rí, òun tọ́jú mi, òun ṣe mi bí ọ̀nìyàn.
Orin rí. Irun bá mi lè ṣe, irun bá mi lè ṣe, àwọn ọmọ rẹ̀ jẹ́ sọ̀fọ̀ dédé irun wọn tí kò sára fún ẹ̀dá Abẹ́òkúta ọmọbìnrin tí mo ta jẹ̀dí fún ẹ̀dá Àgègè ọmọbìnrin tí mo ta jẹ̀dí dédé wọn kó sára tọ́dọ̀ ọmọ rẹ̀ rẹ̀ ń gbé kiri ìyẹn ó má nà wá yẹnu fún ẹ̀ ń gbọ́n pẹ̀lẹ́ ọbẹ̀ ṣe mi láàgùn nàbí tí sọ fún wọn bọ́ kẹ̀kẹ́ jẹ.
Ẹ nà wá. Jọ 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 ilẹ̀ tí ṣú.
Yémi ẹ wò èsì rẹ̀ lọ ẹ jókòó bẹ́ẹ̀ èsì rẹ̀ lọ nínú dédé náà rà má bọ̀ jẹ́ kó sí onírò ogun yẹn má bọ̀ jẹ́ onírò má bọ̀ jẹ́ o yé mi ẹ jókòó.
Yéè!
Kẹ́hìn wéra ẹ dúró sí èsì Ibrahim lọ Ibrahim ẹ kọ́ mi rẹ́rìn Ibrahim má jókòó sí rè kò sí oògùn oògùn lò onírògùn yẹn bọ̀ jẹ́ mo jẹ́ kẹ́mọ̀ ó ní oògùn yẹn ti bọ̀ jẹ́.
Mo bẹ́ẹ̀. Bí mi mọ̀lẹ́, òbí mi ṣe mi láàgùn, bọ́ nífọ̀ àti mọ̀lẹ́ gidi ló wà.
Bẹ́ẹ̀ ẹ ń bẹ́ ṣe ń la oògùn yẹn gan rè dá dédé oògùn yẹn ń là kúrò. Kẹ́gbẹ́ sọ fún mo tẹ́ mi jọ ọmọ gẹ̀gẹ́ tèmi yé tèmi yé mi o.
Ìṣẹ̀jẹ̀ mi là bá bébí mi o, bébí mi o, bébí mi o, ah, bébí mi o, ah, bébí mi o, yéé, bébí ìdẹ̀wà ìwé ooo, ah, ah, bébí mi o, bébí mi o.
Èsì Ibrahim lọ ẹ lè labọ bébí wọn ti kú ẹ lè Ibrahim lọ ẹ jókòó sí ẹ jókòó sí sọ irun ẹ má ṣe rí mi láì ẹ ṣe kiri ẹ bọ̀ sí irun kẹlẹ́ aṣọra kẹ dédé powder rẹ kún ẹ nu dédé náà kún ẹ pé make up artist kan bá bẹ́ẹ̀ nu dédé náà kẹlẹ́ aṣọ. Èsì rẹ lọ́jà rẹ ẹ fọkọ ẹ balẹ̀ ẹ relax ṣé kọ́ bá yẹn tán èsì ẹ wà láṣọra ẹ wà láṣọra ẹ wà láṣọra bèbí rẹ rà.
Sọ sọ síbẹ̀ mo bí o ìyá rẹ nínú ilé o ọ̀dọ̀ síwù mi ni mo lọ. Bá a ti ń sọ abẹ̀bẹ̀ sókè nígbàgbà ibi pẹlẹbẹ náà ní fi ń lélẹ̀ o. Wo bí sugar boy sugar boy sugar boy níyà rẹ̀ pariwo. Mo fi Ọlọ́run bẹ́ẹ̀ ní mo ṣe pè ọ́ gangan ní pé kò gbọ́dọ̀ bó de inú ilé yìí. Nẹ́ẹ̀ka ní mo fún un máa sà á máa sà á máa sà á máa sà á máa sà á.
Ló ṣe àwọn òyìnbó wèrè yìí.
Òyìnbó ìdára o, ó tún lọ kọ́ security company wọlé.
Kó lè wà official ni.
These are the guys.
Yes. Tiwa yes, wá ní.
These are the guys. I want you to arrest them.
Yeah, why now? What happened? Where's the stamp now?
What stamp?
The stamp.
Ẹ̀yin méjèèjì, ẹ wò pé mi ò gbọ́ Yorùbá àbí?
Yéè! Mo kó èyìnbó bọ́ Yorùbá.
Na you talk now now.
Òyìnbó ni.
Yé, òyìnbó ni. Mo kú.
Mo gbọ́ nǹkan tẹ́ sọ láti òkè délẹ̀.
Ó yẹ kó pè ní wèrè wèrè ó dáná.
Mi mọ̀.
Ẹ má bínú. Ẹ má bínú.
Arrest these boys.
Gentlemen, you are under arrest.
Ọkú ọkú.
Ẹ fẹ́ bà Nàìjíríà lójú jẹ́, ẹ fẹ́ gbá yín bò. Why? Tẹ́ bá dé court, ẹ máa yanjú ẹ.
You need to take this.
Mo sọ fún ẹ, mo sọ fún ẹ, mo sọ fún ẹ.
Eh? After this.
Mo sọ fún ẹ. Mo sọ fún ẹ. Mo sọ fún ẹ o.
Ẹ sà, ẹ sà,
Move. Take them away.
Sà, Uncle, move.
Move. Take them out. Who is Ẹ mọ uncle yìí mọ.
Move. Uncle, you are my uncle.
Àwọn wèrè.
Alpha.
Iṣẹ́ ti tán.
Iṣẹ́ ti dáhùn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àfiṣẹ́ tẹ̀. Ṣeré tí n bá ti ṣe tán pẹ̀lú ẹ̀sìn, mo máa add mọ́ nǹkan tí mo ti fún ẹ tẹ́lẹ̀.
So, bẹ́ẹ̀ni, wọ́n
Ṣé mo lè wọlé sí? Thank Mo lè wọlé sí. Ah, thank you very much.
Ace, babe, what is happening here? Kí ló ṣẹlẹ̀ bí báyìí?
Kí ló jọ lójú ẹ?
Má sọ fún mi pé nǹkan ṣẹlẹ̀ láàrin màtí ẹ̀.
Ah, báwo ló ṣe bára ẹ̀ ńgbà tó jí? Ṣé bí nǹkan tó fẹ́ ṣe ní ẹ̀rọ? Ó ṣe ní tipá náà, mo rún ẹ̀ gan-an.
Ha! Ìwọ ọmọ yìí, àfìgbà tó pa mí.
Olúṣọlá, oògùn abẹnú gọ̀ǹgọ̀ ló ń wò lọ́wọ́ rẹ̀.
Sá.
Iṣẹ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ń kò sẹ́ni tí mo ṣe irú ẹ̀ fún tí kò wá dúpẹ́. Ṣùgbọ́n látòní lọ o ò gbọ́dọ̀ bá obìnrin omidan kankan lájọṣepọ̀ mọ́.
Bàbá, kí lẹ wí ń sìn?
Àwọn ẹgbẹ́ ìyálà ìyá rẹ̀ lọ́mọ bá lájọṣepọ̀. O ó kọ́lé ńlá ńlá ńlá, o sì ra mọ́tò bọ̀gìnì. Gbogbo nǹkan tó ń gbélé ayé ṣe nírọ̀rùn lọ́mọ ṣe. Ṣùgbọ́n ẹni tó bá dájú sọ nínú àwọn ìyálà ìyá rẹ̀ tó ń bá lájọṣepọ̀ yìí, o ò gbọ́dọ̀ tẹ́wọ́ gba owó kankan lọ́wọ́ wọn mọ́.
Bàbá, ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi mọ́ o. Kí láǹfààní gbogbo ìgbìyànjú mi? Tí n bá rówó gbà lọ́wọ́, báwo lè fẹ́ kí n lówó tí màá fi ṣayé mi?
Ọmọdé ń ṣe ọ́, àìsíkì tiwọn ni ó máa dowó fún ọ. Ṣùgbọ́n o, èèwọ̀ kan tó wà níbẹ̀ ni wípé ọjọ́ tí o bá bá omidan lájọṣepọ̀, gbogbo ibi tó gbé mọ́tò dé lọ́ọ́ fẹsẹ̀ rẹ̀ dé.
Bàbá, kí ni ìtumọ̀ nǹkan tẹ́ ń sọ?
Ọ ya wèrè káyé.
Ah, bàbá, wéré kẹ̀. Orí ìyá mi kọ́, ẹlẹ́dàá mi kọ́, ẹlẹ́dàá mi kọ́. Wéré kẹ̀.
Sàbólògùn ṣe ní kò sà.
Ah, bàbá màá sà. Ah, wèrè dùn kò ṣe bí lọ́mọ. Bàbá màá sà. Ẹ ṣé bàbá.
Ó kù sí ẹ lọ́wọ́.
Ẹ ṣé bàbá.
Aláàjì, ẹ dáríjì mi, ẹ má bínú. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Kì í ṣẹjọ́ mi náà, ó kàn wá bẹ́ẹ̀ ni. Àti pé kì í ṣe lásán. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì.
Torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ànábì, ẹ dẹ́kun, ẹ bá ṣàforíjì fàlàjà.
Ẹ dáríjì.
Mo fa Ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo fi bẹ̀yìn. Mo fa Ànábì Musa, mo fi bẹ̀yìn. Ànábì Dáúdà, Ànábì Suwaibu, Ànábì Yunus, Ànábì gbogbo àwọn sàbẹ̀ tó bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam ló bá la fi bẹ̀yìn. Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, bá ń dáríjì wọn, ẹ jọ̀ọ́.
Ẹ dìde ká jókòó, ẹ dìde. Ṣe rí ó kọ́ ọgbọ́n látara bàbá rẹ̀ sórí gbogbo ń tó ṣẹlẹ̀ pátápátápátá èmi fún ara mi Muhammadu Shehu Abudul Baki. Èmi ni mo fà.
Allahu Akbar Jalla Jalal.
Mo sọ kàrámà rẹ̀ máa pọ̀ gan-an o. Ṣé lórí ní mo sọ ní ìsìn lórí ọlọ́ọ̀ ṣẹlẹ̀ jàlàjàlàjàlàjàlà bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan ló ń pa ṣéwù kìnnìkan ṣéwù bíi méje lọ dárúkọ. Ìyá mi sọ fún mi, ó ní ní fojú sunkún, ní ní faragbàwẹ̀, ní ìsìn nígbàwẹ̀ tí ń kó láyé. Ajá gbogbo ọkùnrin láyé torí ìgbà tí wọn náà bá fẹ́ yàwó tí ó bá ti ráyè ti dìlé ilé máa dàrú mọ́ ọ lọ́wọ́ ni o. Èèyàn náà ni ó ní, pásítọ̀ ni ó ní, séwù ni ó ní, ìmáàmù ni ó ní, ojoojúmọ́ kọ́là pé ṣàdúà ẹ̀ máa ń gbàdúrà ẹ̀ máa ń gbàwẹ̀ lọ́wọ́, mo ń ṣe pẹ́ lọ́wọ́, ìní ò jẹ́ ráyè tìyá yín. Tó bá jẹ́ pé mo ráyè tìyá yín ni gbogbo ohun tó wọlé sí láwọn ò ní wọlé. Ọgbọ́n báyìí ẹ burú ọmọ olórí ibú ó bẹ́ẹ̀ sì rí rẹ̀ ṣe tó. Kèé tó wọ́n àṣẹjọ́ tiẹ̀ o, àwọn tá a pèrè àwọn ọlọ́kọ̀ gidi ní ká dìdí lé wa mú. Ìdí inú mi fi dùn láyé mi ní pé kò rí ìyàwó mi wà dáadáa. Kọ́lá Aláwìyí èwo ni nǹkan bẹ ló fi ṣe ẹ̀yìn àbí pé wọ́n ṣe ìyá rẹ̀ ń ṣekúṣe àbí ìyàwó mi Nùsẹ̀nu Àmọ̀kẹ́ mi aya rẹ̀ sà àmọ́ bá dú ẹ̀ kọ́rọ̀ fèrèsé kò ní bí rẹ̀ sà nú wọlé omi kò ní yàmọ̀dé lára ó ní sọ̀fù ọmọ. Ṣé ẹ rí lọ́pàdà parí ọ̀rọ̀ rẹ̀ sí? Ẹ mọ iye ọmọ ìyá oníyà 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 tó ti báyé wọn jẹ́. Ẹ wo bí táyé rẹ̀ yẹjú sí àìlóṣì. Dákun, mo fi Àlùkùránì bì ọ́, mo fà nábì wa Muhammad, mo fi bí ọ, ẹ òjìṣẹ́ ńlá, mo fi bí ọ, má bínú. Bí mo ti wá ń bọ̀ ọ́ sọ yìí, o tún ní mọ́sù yìí jẹ. Ah, mo yá wèrè gan. Mo rẹ́ nìsín yẹn nísìnyí yóò lóyún. Ọlọ́run ń ṣẹlẹ̀ rẹ̀, ó ti tán, kò sí wàhálà. Kó o lè mọ̀ pé inú mi dùn. Wọ́n bá ń ṣe ilé aláṣepọ̀.
Ṣé ìsọ àwọn alátẹ́gbọ̀n fẹ́ kọ́ jẹ bí èdè mọ̀ jẹ́ gbà tí kọ́ńkọ́ wà láàrin.
Àwọn ẹbí ìyá rẹ̀ ní ìfi ẹ̀kọ́ jẹ.
Àjálẹ̀ onílé kò tiẹ̀ lórí, bámúbámú ni mo yó, mi ò mọ bébí ń pọmọ ẹnìkan. Òǹjálẹ̀ onílé ó ń bó tiẹ̀ lórí, bámúbámú lóyún ọmọ bébí ń pọmọ ẹnìkan. Oríṣiríṣi, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé, ló ń ṣẹlẹ̀ láyé. Ayé ń dógó lọ, ọmọ èèyàn fura. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Ayé ń dógó lọ, ọmọ èèyàn fura. Afẹ́wọ̀n góòlù láì mọ góòlù, afẹ́jẹsẹ́ ìlú láì mọ̀fin ìlú. Àgbẹ̀ tó roko tó retí èrè oko, ẹni tó fàbẹ́rẹ́ ṣiṣẹ́ yóò fàbẹ́rẹ́ jiyàn. Sugar boy, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Ayé ń dógó lọ, ọmọ èèyàn fura. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Ayé ń dógó lọ, ọmọ èèyàn fura. Òjé, òjé mi ń jẹ wọ́n o. Òjé, òjé mi ń jẹ wọ́n o. Kò lè yé wọn, kò lè yé wọn, kò lè yé wọn. Kò lè yé wọn, kò lè yé wọn, kò lè yé wọn. Sugar boy, ẹgbẹ́ iṣu kọ́ nìyàn, omi kànga yìí gbẹ, ẹni yóò wò ṣẹ́jú akàn apẹ́lẹ́ tí omi.